Orúkọ mi ni Olóyè Ṣeun Agboola. Olúwayé Gbẹ́ngà Adébóyè sọ mí ní Chief Ìtẹ̀ ẹ̀mọ́sọ́ra mi gíwá Aláròyé, ààrẹ àfìdí jagun ọ̀rọ̀, bàbá Káráfúyẹ́ tó jẹ́ jùgbà master, Pastor Skele tí èlùlù jùgbàjọ wò bí. Ìròyìn kàyéfì yẹn, wọ́n á sọ gbà yẹn pé mi ò mọ̀ wípé bọ̀dá bè fagbọ̀rọ̀ ọ̀dọ́ka ìbá ẹ o. Mi ì mọ̀ wípé wọ́n ń ṣe anything tó jẹ mọ́ ìròyìn kàyéfì. Mi ì tiẹ̀ gbórúkọ wọn rí, torí Ìbàdàn lèmi wà, mi ì fi ṣakọ̀ o. Ìgbà mò ń gbọ́ Èkó during that secondary school lọ́dọ̀ àǹtí mi ni mò ń gbọ́ tó jọ o. Ìbá Kọ́lá Àlàbí, àwọn yẹn ti ń fi ajá tí ń ṣe lé ìgbẹ́ lọ́bọ̀ wà ní. Èmi àti wọn, ẹ̀gbọ́n àtàbúrò ni wá, torí pé wọ́n ti mọ̀ mí láti Wálé Promo. Ó dẹ̀ jù mí lọ lọ́jọ́ orí, ṣùgbọ́n mo ṣẹ̀ dẹ́kun àti máa pè ní Wálé ni orúkọ ni mò ń pè. Ìsọtí ló ń ti ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ó bá wà ní àlàyé ló máa ṣe Olúwayé Gbẹ́ngà Adébóyè nígbà tó bá mọtí. Wọ́n rò pé máa mú para ni. Ọ̀pọ̀ ìgbà ló máa ń pretend láti wò yín. Àwọn ìṣẹ́bí ẹni pé òun mọtí yóò wọ́n fi sọ lẹ́nu ni. Ṣọ́ọ̀bù ti dé lẹ́wọ̀n yẹn. 20 ọdún lónìí, 100 ọdún lè yẹ ẹ̀rẹ̀ rírú èèyàn bíi Gbẹ́ngà Adébóyè. Àtólé, àtórọ̀, àtómọ̀ sọ, àtótómọ̀ sọ, kò sí ẹni náà. Ọpọlọ Olúwayé Gbẹ́ngà Adébóyè is extraordinary. Bó bá ló wá fẹ́ sọ pé Gbẹ́ngà Adébóyè ṣe, tó bá bà á jẹ́ ọbẹ̀lẹ́dẹ̀ jẹ́. Make sure pé tó bá ń ṣe, o máa ṣe ni o. Ayé àtijọ́ ẹ̀bùn ni, ayé òde òní owó wà mẹ́. Tó bá ti lówó, wàrà yàtà yìí. Rédíò yóò fún ẹ lówó láyé àtijọ́. Ó ní contract, àwọn artist contract form tá a máa ń fi gbogbo owó rédíò Lagos dáadáa. Ṣùgbọ́n nísìn, tó o bá ti lówó lọ, ó máa ṣe, ó máa ṣe. Tí ẹ̀gbọ́n ẹ̀ kan ládùúgbò tó bá ti ní sọ lè ṣe, tó ló lè ṣe, tó wó wà lọ́wọ́ ẹ̀, tó ti ń dáko ẹ̀ ńbẹ̀, yóò kówó fún ọ. Ìwọ náà lọ ra ayé àtà rédíò tó sì ń wá àyàn tẹ́lẹ̀. Ṣé ayé tó dáyé jísù tó wọ́n bó lẹ ṣe fẹ́ maintain? Tẹ́ ẹ bá rí Dr. Ambrose Somide, kì í ṣègbéraga o. Tẹ́ bá deny, no problem, àwọn àlè deny. Ẹ bá rí bàbá agbọ̀n ẹbí wọn léèrè wípé èmi kọ́ mo fi fàájì sọ iléeṣẹ́ wọn ní fàájì o. Ẹni ta ló fún wọn láì díà? Èmi àti bàbá agbẹ́ la mú Dr. Ambrose wá sí FIBAN. Èmi mo gbé bàbá agbẹ́ jẹ́ ká mú Ambrose wá, kó wá sí chairman wa. Ibẹ̀ làwọn ti wọ pé àwọn oníṣẹ́ ni tó fẹ́ràn. Ṣé ẹ mọ̀ pé èmi àti Yẹmí Ṣòǹdé Jígá Àkàlà ààrẹ bọ̀dá ẹ̀rọ sọ wá pọ̀? Kí ló dé tá a dẹ̀ fi rẹ́ Pàṣọ ní sùúrù ni mo fi ní kì í ṣe èèyàn rè kì í ní sùúrù. Sùúrù tó sì ni wọ́n máa ń lò against ẹ̀ ni o. Pàṣọ dà ọ̀làwọ́ oníwà ṣé yọ̀ọ̀rá sà kò ń ṣe oníjàgídíjàgan. YB òpilẹ̀ ń ṣẹgbẹ́ mọ́, kò sínú fíbà tiẹ̀ sì wá, ṣùgbọ́n Android lẹ́gbẹ́ ti wà. Wọ́n ti ṣe mistake láti ilẹ̀. Ó dàbí ẹni tí wọ́n fi ṣe olórí YB tí ì ṣe sọ̀rọ̀sọ̀rọ̀, wọ́n wá fẹ́ ẹni tí kì í ṣe sọ̀rọ̀sọ̀rọ̀ ṣe olórí fíbà. Ṣe rí ìbàjẹ́ ènìyàn kò dá sí Olúwa dúró. Tí èèyàn ò bá ya wèrè tán, kò ní sọ pé Gbẹ́ngà Adébóyè kọ́ ló dá fíbà nílẹ̀. Tí orí èèyàn ò bá gbálẹ̀, kò ní sọ sórí yẹn láyé. Ṣe rí ọ̀rọ̀ ẹgbẹ́ fíbà, bí kòkòrò ìgbà náà tó rìn ńlẹ̀ tó bá lóun ọmọ pé tú àlàyé àlàyé ló kó gbogbo èèyàn jọ, Olúwayé Gbẹ́ngà Adébóyè, òpònú nírú ẹni bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá rírú ẹni bẹ́ẹ̀, ẹbí léèrè ẹ wípé ṣé òótọ́ sì ń gbénu ayé onítọ̀? Gbẹ́ngà Adébóyè ò ní kú káwa sọ nǹkan tí ò ṣe, tí tó bá ṣe láàsọ tó rẹ́ni rè ni. Ìgbà tá a kọ́kọ́ jà lọ YBA yẹn, inú ẹ̀ lè máa dùn. Ṣẹ́rí tabloid, inú Gbẹ́ngà Adébóyè máa dùn. Ìdí ni pé tí Gbẹ́ngà bá wà láyé, òun kò kò bẹ̀. Gbẹ́ngà ayé ti àbòsí. Nígbà tó bá náwó ẹ̀ sínú ẹgbẹ́ tó lè wọ́ wá sí chairman number one, tó bá wà láyé, ẹni tí wọ́n fi ṣe president nínú ẹgbẹ́ yẹn, ó ṣeé ṣe kó má débẹ̀.
Yóò fi nǹkan sẹ́nu o, torí pé bó o bá sí wọ ìpè ìpè àmú ẹ, ó dẹ̀ rí bẹ́ẹ̀. Wọ́n na aláyé ní mìíràn mìíràn kakọ̀s 100 ọdún lónìí. Òkú Olúwayé Gbẹ́ngà Adébóyè, ó máa máa rè ju àyè àwọn tó ń sọ̀rọ̀ lọ ni. Ìjà wà, ìjà ò sí láàrin Kọ́lá Ọláwuyì àti olóògbé Gbẹ́ngà Adébóyè. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé dọ́là tẹ́lómi bá rántí Gbẹ́ngà Adébóyè, yọmọ sọkún toró ti nípa nínú ayé ọ̀pọ̀lọpọ̀. Tí wọ́n bá rántí bọ̀dá Kọ́lá Ọláwuyì, wọ́n á rántí ìrírí ayé, wọ́n á ní kò sẹ́ni tó lè ṣe bí Kọ́lá Ọláwuyì. Òótọ́ dẹ̀ ni, ṣùgbọ́n àjọṣepọ̀ wo ló wà láàrin àwọn àti àwọn colleagues? Is either junior or senior colleagues? Orúkọ mi ni Olóyè Ṣeun Agboola. Olúwayé Gbẹ́ngà Adébóyè sọ mí ní Chief Kùkẹ́ ẹ̀mọ́sọ́rọ́ àmì Gíwá Aláròyé, ààrẹ àfẹ̀dẹ̀jagun ọ̀rọ̀, bàbá Káráfúyẹ́ tó ń jẹ́ Jùgbà Master, Pastor Skeleti Èlèlè Jùgbàjọ wò bí. Wọ́n á bómi la ìlú mi o, Ìbàdàn ni o, nílé Olúyọ̀lé, ọmọ àjẹgbín sùn, ọmọ àjẹgbín yó, ọmọ àfi ìkarahun fọ́ orí mu. Kì í ṣe fọ́ orí mu o, fọ́ orí mu. Kíní kan bíi ògì ni wọ́n ń pè lórí o. Láyé àtijọ́, ṣe é mọ̀ wípé kò sí abọ́, wọ́n á máa nínú ìkarahun. Ìbàdàn mo ti ṣe kékeré ni, kò lábùlà ni, àtìyá àti bàbá àti bàbá ìyá bàbá ìyá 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 bàbá ńlá ìyá, kò síbi bòmíì ǹjí àwọn àbúrò mi tí wọ́n ń fọkọ o, tí wọ́n bá fọkọ ń lù mí o. Ṣùgbọ́n báyìí èmi àbùlà ò sínú ọ̀rọ̀ mi. Ìbàdàn mo ti ṣe kékeré. Lórí ti ìwé akàwọn abátọ́lọ́run rán wa láti kà, a dẹ̀ tún ṣe àwọn certificate courses lóríṣiríṣi. Mi kì í fẹ́ máa open area yẹn lọ títí tí. Ìdí ni pé ọ̀pọ̀lọpọ̀ ò believe. Tá a bá sọ pé ibi amọ̀ rèé o, wọ́n gbà wá gbọ́, wọ́n nírọ́ là ń pa. Tó bá máwọn GM ibi tá a ti ń ṣiṣẹ́ tí wọ́n sọ pé irọ́ ló pa, ó máa wá sọ pé irọ́ o gbọ́dọ̀ ó ti lé lè mọ̀ ní òun ní. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lónìí pé ibi àwọn ẹgbẹ́ wa bá ti ń sọ̀rọ̀, àní sọ pé àgbọ́, àní sọ pé àlè sọ. Ẹ̀jẹ̀ a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ká mọ́ fìgbéraga bọ̀ ọ́, akàwé níwọ̀nba. Tí n bá ní mo mọ bí mo ṣe wọnú iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, irọ́ ni, ṣùgbọ́n mo lè rántí àwọn nǹkan kankan. Ẹ jẹ́ ń gbé kalẹ̀ báyìí. Bọ́mọdé bá wà ní kékeré, ó máa ń láwọn nǹkan eré tó fẹ́ràn láti máa ṣe jù. Èmi ò ń ṣeré pa. Pé ẹgbẹ́ mi bá bá mi ṣeré pa, onífẹ̀ẹ́ ìlú dákú. Bọ́ bá já mi léèkánná, wà á máa rí wàhálà o. So mi ò kì í sí láàrin àwọn tó ń ṣeré pa, mi ò dẹ̀ ń ṣeré yèèpẹ̀. Nǹkan ẹyọ kan tí mo fẹ́ràn láti máa ṣe ni pé kí n máa gbọ́ rédíò, kí n dẹ̀ máa kàwé. Rédíò tí mo dẹ̀ ń gbọ́ láyé ìgbà yẹn, àwọn rédíò alápòtí bí olójú eégún báyìí, tó yẹ pé ọ̀dẹ̀ kan lẹ́yọ kan máa wà nínú agboolé. Àwọn rédíò tí mo máa ń gbọ́ nù. Bí mo ti wá wọṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ ni pé nínú pé mo ti ń gbọ́ rédíò yẹn, àwọn ìpolówó tí wọ́n máa ń ṣe ń gbà yẹn, mo máa ń practice ẹ̀. Nínú ìwé tí mo dẹ̀ fẹ́ràn láti máa kà jù, ìwé Yorùbá ni. Mo tún wá ń gbọ́ ètò Yorùbá, ó wá ń wọnú ẹ̀jẹ̀ mi fúnra ẹ̀. Nígbà mo wá wọ secondary school, primary school mò ń sọ yìí o, ẹ wo iye ọdún tó lè jẹ́ o. Èmi ò fẹ́ báyàn jiyàn ọdún. Pẹ́lú mi bá lóun ṣe 40 years, ọba àti 90 years, kí wọ́n gan mọ́ ti ju 80 years lọ, wàhálà àti ẹni ẹ̀kọ́ kàn mí. Ṣùgbọ́n èyí tó kè mí jù ni pé tí èèyàn bá wà primary school, tó wà primary four, tó ti ń kọ́ àwọn primary six ní àwọn nǹkan kan tó ní í ṣe pẹ̀lú Yorùbá nígbà tí wọ́n fẹ́ jáde. Primary four ni mo wà o. Ẹni tó dẹ̀ discover mi, kọ́ ló ń fọ̀rọ̀ kẹ́ wọn, wọ́n ń ṣe sọ̀rọ̀sọ̀rọ̀, teacher ni, Yorùbá ni wọ́n ń kọ́ wa. Ọ̀rẹ́ bàbá mi ni ní primary school, à ń pè wọ́n Mr. Adégòkè. Mr. Adégòkè yẹn, wọ́n máa sọ fún bàbá mi pé ọmọ yìí tó bá ti jáde tó kàwé, mo lọ ọ̀dọ̀ ọ̀rẹ́ rẹ o, bàbá Láńrewájú Adépọ̀jù lọ̀rẹ́ daddy mi.
Closeness wọn, bàbá mi náà fẹ́ràn nǹkan bíi eré orí ìtàgé. Bàbá mi dálẹ̀ fún àwọn ènìyàn tí wọ́n ń sponsor wọn nígbà tí mo kéré. Ọ̀kan lára àwọn tí wọ́n sponsor gbà yẹn, tí wọ́n ń gbé lọ́dọ̀ bàbá mi, tèmi wọ́n jọ ń sun yàrá kan náà, Akeem Ajíṣefínní Òwúyẹ́, àbúrò ìyá mi ni. Ṣùgbọ́n ọ̀dọ̀ electrician bàbá mi, wọ́n ń ṣiṣẹ́ ní NEPA, wọ́n ráyè tíátà ẹ̀bọ̀ tí wọ́n ní interest. So bọ̀dá Akeem tó ń gbé ní tájọ́ ń gbénu yàrá kan náà, tó wá ń kọ́ṣẹ́ electrician, wọ́n jọ wá dálẹ̀. Ẹ̀yìn ẹ̀ ní bọ̀dá Akeem lọ join àwọn itú aago máa kan, bọ̀dá Ṣọlá Itú ní Àrèmọ nìbàdàn. Gbogbo nǹkan tí mò ń sọ yìí o, mo ṣe wà primary school o. Èmi náà wá join wọn, màá lùlù, màá ṣígbá. Kí ni ẹ̀ tí wàá fẹ́ wọ́n affect education mi? Bàbá mi wá sọ fún mi pé àwọn ò gbọ́dọ̀ rí mi ń bẹ̀ mọ́. Ṣùgbọ́n gbà mo jáde primary tí mo wọ secondary, nǹkan kankan tó change ni. Ìtò change ni pé ní class one, wọ́n ní class one tí mo ń sọ yìí, 79 ní 81 ní first set ti àwọn free education. Mo kúrò ní Ìbàdàn Boys High School ní 81. Agbára bàbá mi pọ̀ láti sponsor mi. Dẹ̀ ṣe é mọ̀, àwọn òbí nígbà yẹn, àwọn kan fẹ́ kọ́mọ wọn kàwé, àwọn kan ò fẹ́. Ìdí ni pé wọ́n máa rò wípé tó bá tètè ń ṣiṣẹ́, then ó wà lórí ọpọlọ bí ọpọlọ ọmọ yẹn bá ṣe rí. Bọ́ bàbá mi mọ̀ pé mo tètè máa ń grab nǹkan, mo dẹ̀ ní writing tó dáa. Àwọn ọ̀rẹ́ bàbá mi máa ń sọ pé, "Ah, ọmọ yìí," torí mo mọ̀wé díẹ̀ níwọ̀nba, mo mọ literature. Àwọn tí mo mọ̀ ní ẹ, mo mọ history, mo mọ Yorùbá, ṣùgbọ́n mo yóò lódò mathematics, physics. Ẹni tó kọ́ mi ní secondary school, kọ́ ló fọ̀rọ̀ káwọn náà, wọ́n ti ṣọ̀gá ní MITV. Wọ́n wà mẹ́gbàá mo ṣe àjọ̀dún 35 tí wọ́n á confirm ẹ̀, tí wọ́n á endorse ẹ̀ pé nígbà táwọn ń ṣe marriage ní 1985 ní Lágẹ̀lú Grammar School, táwọn NYSC làwọn gan gbà yẹn, Ṣeun kéwì ń bẹ̀, Mr. Gbadéyànká, à ń pè wọ́n ní Mr. G. Wọ́n kọ́ mi mathematics, wọ́n kọ́ mi physics. Wọ́n kàn sọ lọ́jọ́ yẹn lórí stage wípé ṣùgbọ́n ya wèrè o, torí pé wọ́n mọ̀ pé mi ò ń ṣeré pa, but wọn ò ń tọ́ mi, mi ì ní tọ́ ẹ̀. Wọ́n mọ̀ pé máa ń dákẹ́. Alhaji Wasiu Alabi Pasuma lọ́wọ́ àṣírí ń gbà yẹn fún mi, kọ́lọ̀ kó bá mi, kó máa bá mi kẹ́ bó ṣe wà yẹn, kó máa lọ síwájú. Now, iṣẹ́ yẹn gangan bí tó ti wá wáyé ni pé bí wọ́n ṣe ní à ń lọ sí rédíò YO, inú mi dùn. Class one, 1981, rédíò YO tí mò ń gbọ́, wọ́n wá ní ká máa wá ṣe rehearsal. Èmi lèmi dẹ̀ máa ń ka Yorùbá tí Yorùbá teacher wa, Mrs Adeleke, kọ́ ló fa ọ̀rọ̀ káwọn náà, tí wọ́n bá ti wá sí class, wọ́n á gbé ìwé ilé tá a fi tọ́ mọ oríṣiríṣi àwọn ìrònú akéwì tí bàbá Lánrewájú Adépọ̀jù. Wọ́n á ní káàdìdì ká máa kà ó lójú ẹni tó mọ Yorùbá kà nù wa, but èmi lèmi máa kà á, gbogbo wọn máa listen. Kíní kan wá ní tí máa ń ka èdè Yorùbá, wọ́n máa wà pictorial, bíi pé wọ́n wo fíìmù lọ́kàn àwọn tó ń gbọ́. Kò ní dàbẹ̀ ni pé wọ́n ń gbọ́, á dàbí pé wọ́n ń wo sinimá, torí ibi tó yẹ kí n fi àmì ìdánudúró díẹ̀ sí, máa fi sí. Ibi tó yẹ kí n fi exclamation sí, máa fi sí. Mo ṣáà máa dramatize ẹ̀, kò ní jọ pé mò ń kà. Ibẹ̀ ni wọ́n ti wá sọ pé gbogbo ìgbà tí àwọn wọ́n fi mi ṣe cultural prefect ní Elékùrọ́ High School ní ìyànà Ògbèrè tí ó yà. À ń pe principal wa ní Principal Ọláwọyìn, wọ́n retire lórí road safety gan. Àwọn marshal ni wọ́n, marshal ni bàbá yẹn. Bàbá yẹn wá like ní half caste ni, ó wá like mi gan bí mo ṣe mọ̀ nípa culture. Ó wá ní kán mú mi mọ́ àwọn ẹ̀wọ̀n class one sí five tí wọ́n lọ rédíò YO. Ó ní kán mú mi mọ́. À ń pe ọ̀gbẹ́ni kan ní Lékè Àlàó, ó ti di pásítọ̀ Kòròdú ńsìn, witness mi ní àjọ wà ní class mi. Wọ̀tò náà ní ọ̀gbìn ìmọ̀ kó tẹ̀lé di pásítọ̀, ọ̀gbágbá lórí ẹ̀ ni akéwì ni, torí pé ẹ̀gbẹ́ ń kéwì, ẹ̀gbẹ́ ẹ̀ là ń pè ní Túndé Àlàó, òun Lékè Àlàó, ẹ̀gbẹ́ ẹ̀ wà lẹ́kọ̀ọ́. So wọ́n máa ń kéwì kiri ibi onímárèèjì ńgbà yẹn. Bá a ṣe wà ní kíláàsì tó, wọ́n mú òun náà mọ́ kó máa kéwì ní 1981. Wọ́n wá ní kí la máa ṣe? Mo lémi máa ṣe ìròyìn kàyéfì. Mo ń sọ, ẹni tó bá wù kó gbàgbọ́, ẹni tó bá wù kó má gbàgbọ́. Rédíò Lagos.
Kò dé Ìbàdàn. Wọ́n pe boy kan ní ó wà lẹ́kọ̀ọ́ sí, Sunny the Great. Ẹ lè confirm ọ̀rọ̀ yìí lọ́wọ́ ẹ̀. Ó kéré gan, àbúrò mi ni. Dọ̀là ló ń sọ ètò tí mo ṣe ń rédíò wa ìwòǹgbà ẹ̀ ní 1981 yẹn. Wọ́n wá ní òkè èmi á ṣèròyìn kàyéfì mi ìmọ̀ tí ń jẹ́ ìròyìn kàyéfì, mo ṣáà sọ ni. Ṣùgbọ́n ìrònú akéwì Babaláréwájú Adépọ̀jù, ó máa ń bá mi rìn ni o. Màá wá máa try, màá wá lọ ra, mo lọ ra téèpù kan. Owó daddy mi mo jí o. Láyé ìgbà yẹn, bàbá mi máa ń kówó mítà tí wọ́n bá ní kán bá wọn gbà ládùúgbò, àwọn mítà, circuit breaker. Mo rántí èmi náà ṣiṣẹ́ electrician díẹ̀, mo tẹ̀lé wọn, mo ṣe wáyà, mo ṣe wiring ilé. So wọ́n wà lọ múnú owó yẹn, mo ra table tennis, mo ra trident, àwọn téèpù mi ò rà lójú méjì àti microphone tó ń tó ló kan báyìí, black tó ń tó ló báyìí. So màá wá tẹ kinní yẹn, recording, màá wá mú microphone, màá wá máa ka ìwé ìrònú akéwì, màá wá lo voice Bàbá Lánrewájú Adépọ̀jù, màá wá tún play ẹ̀ padà. Ibi tí èèyàn méjì kan ti join mi nínú àwọn ọ̀rẹ́ mi nìyẹn. À ń pè yẹn ní Wàsíù Olóyèdé, Loyola College lòún ń lọ, àti kọ́lọ́fọ̀rọ̀kẹ́lá Olú Agboola, ọmọ tẹ̀gbọ́ntàbúrò ni wa. So àwa la kọ́ ṣe, mi ò sọ lẹ́kọ̀ọ́ o. A ṣe magazine kan gbà yẹn, Ìrì Òwúrọ̀, Morning Dew. Àwa mẹ́tẹ̀ẹ̀ta pè ní TOS, Túndé Wàásù yẹn ló ń jẹ́ Túndé Ọláolú Ṣeun. A máa ń tà kiri school. Àwa tá a wà níléèwé tá à ń ta magazine kiri school. Ọlọ́run dẹ̀ ṣiṣẹ́, wọ́n ń rà á, àkókò máa ń tá a fi ṣe. So tí bá ti wá ṣe kinní yẹn, àwọn yẹn, àwọn àjọ máa gbà á. Àwọn tí mo wá wò láwòkọ́ṣe inú ewì yàtọ̀ fún bàbá Láńrewájú Adépọ̀jù ní bọ̀dá Abọ́ládé Sàlámì, Abíádé Mọ́rádéyọ̀, Ọlálọ́mí Àmọ̀lé, Ṣẹ́gun Dúródọ́lá. Àwọn ń ṣètò kan gbà yẹn, wọ́n ń pè ní Agbẹ́dẹ́gbẹ́yọ̀. Wọ́n fi máa ń kí àwọn onínáwó bíi ẹ̀lẹ́ ń bẹ̀ ń gbogbo ẹni tó ń gbọ́ mi pátápátá. Wọ́n ní kí n máa kí yín, bàbá wa Lateef Ògúnjọbí, wọ́n ní ká kí yín pé ẹ kú múra ìgbéyàwó ọmọ yín tó ń bọ̀ lọ́nà. Ẹnì kejì náà tó gbà. Ọjọ́ Sátidé, ọjọ́ 18 ló máa wáyé. Àwọn bàbá ìyàwó ló ní ká kí yín pé ẹ ṣe ọ̀pọ̀ ọmọ láyé, oríṣiríṣi bẹ́ẹ̀ ṣá. Àwọn yẹn ni mo wò láwòkọ́ṣe. Ẹni tí kí n padà sórí ti school o, kí àmú ní continuity gan, àmì ìní gbàgbé láéláé. So bẹ́ẹ̀ sí la máa lọ sí rédíò wa ìwò nìyẹn. Inú mi ti ń dùn lásìkò gbà yẹn. Àwọn tó ń rìn tí a máa ń pè bọ̀dá kan ní Bọ́lá Ọ̀jẹ́nìkẹ́, ojú kan ń dùn wọ́n, wọn ríran, wọn dẹ̀ lọ school rárá, ṣùgbọ́n ló gùdù jù ní ewì, kò ní kọ́lẹ̀ o. Ní ayé ìgbà yẹn ní ẹ máa ń sọ pé èrò kárò ìwéré ilé ọlọ wáre jó gbẹ̀dú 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 gbẹ̀rẹ̀rẹ̀rẹ̀rẹ̀dù. Ọmọ ìwéré ilé ni wọ́n. Tí tá a bá lọ record, wọ́n lè record ewì oríṣi 10, 10 10 minutes lórí ni o. Yọkàn máa change aṣọ ni, kò kọ́lẹ̀, ojú gan òwú sí tẹ́tẹ̀ lè fi rí i torí wọn mọ̀wé rárá. Bọ̀dá yẹn fẹ́ràn mi gan o, torí pé mo jọmọdé. Nígbà tá a dé rédíò wa yìí o, Lékè Àlàó ò bá wa ní school tó máa kéwì, kò bá wa ní school tí mọ́tò fi wọ́n wá fi banner school síwájú bọ́ọ̀sì. Bàtà dọ̀hùn, mo rí bọ̀dá Délé Tọmọ rí, Délé Tọmọ rí, abẹ̀rù àgbà. Àbọ̀ mi màrè o, àbọ̀ mi màrè o, Délé Tọmọ rí, mo bẹ̀rù àgbà, àbọ̀ mi màrè o. School mo ti tẹ̀lé bọ̀dà Ṣẹ́gun Dúródọ́lá kan tó kù lọ́dọ̀ ṣètì lọ sọ́sùn. Nígbà tí adébẹ̀, à ń retí Lékè, wọn ò rí Lékè Àlàó. Pásọ̀ ní kíní sìn o. Èmi tí mo fẹ́ ṣèròyìn kàyéfì ní bá ní kí n bọ́ bẹ́ẹ̀. Meanwhile, mo tún máa ń lu ẹ̀ tábà fẹ́ ka national anthem, kónkónkónkó, èmi mo ń lu rólì. Ìgbà tí ọ̀rẹ́ mi wà tún lu gbogbo rádaràdà wà sáà lu gbogbo ẹ̀ pọ̀. Wọ́n bá ní kan fi mi ṣe cultural prefect. Ìgbà tá a dé rédíò wa yìí o, mo ṣèròyìn kàyéfì, ó kó ewì, mo ní màá ṣe, but ewì tí mo ké, ewì bàbá Láńrewájú Adépọ̀jù. Ẹ pé mi kó ewì lọ, ìwé ìròyìn ìrònú akéwì dẹ̀ wà lọ́wọ́ mi. Ojoojúmọ́ la kéwì yìí Jí ojoojúmọ́ lakéwì yìí sọ̀rọ̀. Ìrònú akéwì ni. So ìrònú akéwì ni mo ké ń jọ ẹ̀. Ìtí kò fi jọ mí lẹ̀ ni pé ọ̀rẹ́ bàbá mi ni wọ́n. Èmi fúnra mi, inú mi dùn fúnra mi. Mo lọ ilé wọn, Ring Road ládé Ọ̀yọ́. Ilé yẹn wọ́n ọ́rẹ́ǹjì ni, ó ní ọgbà báyìí. Daddy ní tí ẹ̀ mọ̀ pé mo lè mọ bẹ̀, torí bí ẹ̀ẹ̀mejì péré daddy mi mọ́ mi débẹ̀ kọ́ lọ́n fọ̀rùn kan. Mo kéwì yín, mo kéwì. Bàbá kan dìde pé ọmọ àlè ni ẹ, ó ti ké tó wá sọ fún mi kíní kankan kan. Ọlá bàbá rẹ lọ́jọ́ wọ́n sọ̀sọ̀ bínú o, wọ́n bá mi ṣeré ni o. Ọmọ kékeré ni mí nà, ọmọ secondary school sí bàbá. Now, bó ṣe di pé mo bẹ̀rẹ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ ni ìròyìn kàyéfì yẹn, mo wá sọ gbà yẹn pé mi ò mọ̀ wípé bọ̀dá Abbey Fagbọ̀rọ̀ Ọ̀dọ́ka ìbá ẹ o. Mi ì mọ̀ wípé wọ́n ń ṣe anything tó jẹ mọ́ ìròyìn kàyéfì. Mi ì tiẹ̀ gbórúkọ wọn rí, torí Ìbàdàn lèmi wà, mi ì fi ṣakọ̀ o. Ìgbà mò ń gbọ́ Èkó during that secondary school lọ́dọ̀ àǹtí mi ni mò ń gbọ́ tó jọ o. Tí má ti wá sèkó, mo máa wá lo holiday. Ìgbà yẹn mo wá ṣẹ̀mú pé àwọn èèyàn kan jẹ́ Abbey Fagbọ̀rọ̀ àti bọ̀dà Gbẹ̀ngà Adébóyè Olúwayé kọ́lọ̀ fọ̀rọ̀ kẹ̀. Now, mo wá ṣe ìròyìn kàyéfì, mo ní igi ewédú. Mi nígbàgbé pé owó dí ọ̀nà ní bẹ̀rẹ̀ á tó, ó ti fa súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀, ó dẹ̀ máa tó 3 days kan tó gbé tán, pé gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe àmúlò ọ̀nà yẹn o, ẹ gbà bùnmí o. Mo sọ ti bàbá Àjẹ̀bú, ṣé bàbá Àjẹ̀bú tí ìyàwó ẹ̀ bímọ, tọmọ sì wà lórí bẹ́ẹ̀dì inú ilé, tíyàwó ẹ̀ lọ wẹ̀, tó ní kó mu gàrí, ibi ó ti yọ omi gàrí, omi gàrí dàgbàrá òjò, ọlọgbọ́mọ kúrò lórí bẹ́ẹ̀dì. Wọ́n ti rọ́mọ ní hospital Adé Ọ̀yọ́ o. Gbogbo kíní ẹ̀yìn mọ bí mo ṣe ṣe èmi sáà wí kótókótó tèmi kúrò ń bẹ̀. Bí mo ṣe bẹ̀rẹ̀ nìyẹn o. Bó ṣe wá di wípé àwọn rédíò wa ẹ̀wù gan fúnra wọn wá ní ọmọ tó ṣe tó wá láti Elékùrọ́ High School yẹn, tí school mi bá ti fẹ́ wá ṣe ẹ̀yin ló ń dàpọ̀ ní program yẹn, àwa lọmọ ilé ìwé Elékùrọ́ High School, ẹ ti mọ àwọn program yẹn. So a ní kan fún mi sáàrin wọn. Mo wá ń ṣe ìròyìn kàyéfì yẹn lẹ́kọ̀ọ̀kan. Ìbá Kọ́lá Olóòtú, ìbá Kọ́lá Àlàbí, àwọn yẹn ti ń fi ajá tí ń ṣe lé ìgbẹ́ lọ́bọ̀ wà ní o. Èmi àti wọn, ẹ̀gbọ́n àtàbúrò ni wá, torí pé wọ́n ti mọ̀ mí látìgbà yẹn. Secondary school yẹn ti mọ̀ mí pé ọmọ yìí. So èmi náà wá tẹ̀lé Létí Àlàó tó ń kéwì nínú kíláàsì wa àti alàgbà kan tá a jọ lọ church, Kọ́mọláfẹ́ Ọláìyá, akéwì lòun náà. So mo wá ń tẹ̀lé wọn lóde ìgbéyàwó Kọ́mọláfẹ́ Ọláìyá. Wait and get ni wọ́n fi bẹ̀rẹ̀ láyé àwọn kìíní Ghana tẹ́lẹ̀ tí ó yọ lábẹ́ yẹn, tí wọ́n á sáré print tá a yọ lábẹ́ tó kọ́lọ́ kìíní ẹ̀. Wait and get ló fi bẹ̀rẹ̀. Á gbé kámẹ́rà kọ̀ọ̀rọ̀, á lọ bá chairman pa afẹ́ kéwì, á tún mówó yẹn mọ́. Nígbà mo jẹ́ rí pé mò ń rówó ń bẹ̀, mò ń ti ń tọ́jú àwọn àbúrò mi, ìyá mi wà láyé, bàbá mi wà láyé, èmi ti sanwó school ara mi. So mo wá tẹpá mọ́. Tí mo fi tẹpá mọ́ nìyẹn o. Lẹ́yìn ẹ̀, mo wá tún lọ ṣe printing ní Abbey Technical School. Mo tún kọ́ lọ́dọ̀ rẹ̀ bàbá mi èrè printer tún ní mi o, confam printer. Mo kọ́ letterpress, offset, mo ṣe offset printing ní ọ̀dọ̀ Jákàndé. Àwọn gbọ̀dàmúkà kúkú ọlá ni wọ́n lè àti àbàrọ̀ olórí ẹbí, wọ́n lè confam gbogbo yẹn láyé Adé Aláwọdé editor. Bàbá Jákàndé mọ̀ mí dáadáa, kọ́lọ́n kó fọ̀rùn kẹ́ wọn. Àwa náà mọ́là wa jẹ díẹ̀ lóbì kéyìn ó tó gbó. Ṣùgbọ́n bí mo ṣe wá dẹ́kọ̀ọ́, bí mo ṣe wá ń lọ lídé lọ́dọ̀ àǹtí mi, wọ́n á rí i pé àwọn kan jáde Fagbọ̀rọ̀, àwọn kan jẹ́ ẹ jẹ́ ń wá wọn lọ. Mo gbé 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 mi láǹfààní àti rí wọn. Láolú Agboola dẹ̀ rí ká tó kúrò Ìbàdàn ṣáájú mi, òun ti mọ bàbá Gòkè Akínlábí. Bàbá Gòkè Akínlábí lẹ́yìn tiẹ̀, àwọn ni producer Agbọ̀ràndùn, àwọn ni wọ́n ń ṣe. Ǹjẹ́ mi ní tẹ̀lé Láolú lọ nígbà tí ìrìn àwọn Gbẹ̀ngà Adébóyè ọ̀kan tó padà bàdàn ọ̀yàjà lọ. Nígbà mo débẹ̀, sẹ́mọ̀ secondary school náà sì ni o. Mo wá ní mo kàn rí Wálé Promo, ó wọ ayé ìgbà yẹn, àwọn ìgbà ń tó láì àwọn sáfẹ̀tì la fi máa ń record. Mo dẹ̀ ti kó díẹ̀ lọ́dọ̀ ọkọ àǹtí mi ti máa ń wá lẹ́kọ̀ọ́, bàbá Saheed. Mo ti kó lọ́ọ́ lé pé yes, wọ́n á gbà. Bó ṣe di pé Ibẹ̀ mo ti pàdé bọ́lọ̀ jẹ́ nǹkan tí mo sọ yìí, ìyẹn bọ̀dá yẹn. Mi ì mọ ibi tí wọ́n wà mọ́. Ẹni tó bá wù mí láti rí ni tó lọ́ fẹ́ràn ọmọdé gan. Mo bá ní jájọ lọ ṣe bàbá yìí, kájọ lọ kéwì mẹ́. Nígbà mo débẹ̀, wọ́n kọ́kọ́ ṣe bí sẹ́mọ̀ ẹlòmíì ò fẹ́ kán wọ ọbẹ̀ yẹn wá. Alhaji Gbóyèga Làwà, bàbá dáadáa ni, ọ́fíìsì wọn ò jìnnà sí NTA. So ìgbà mi màá kàn lọ́dọ̀ Alhaji Gbóyèga, màá kí wọn, màá padà, wọn mọ̀ mí. Ṣùgbọ́n tó padà sẹ́ǹtì àwa wọn á mú mi sáwọn tó record yìí. Bí mo tún ṣe bẹ̀rẹ̀ nìyẹn o. Ìyẹn but around 84 nìyẹn o, àti kúrò ní school o, 85 la kúrò ní school. So nígbà tí mo ti bẹ̀rẹ̀ sí kéwì, Wálé Promo, senior mi ní Wálé Promo, ó dẹ̀ jù mí lọ lọ́jọ́ orí, ṣùgbọ́n mo ṣẹ̀ dẹ́kun àti máa pè ní Wálé ni, orúkọ ni mò ń pè. Ṣé ẹ mọ̀ pé béèyàn bá ṣe mọ́ra ló máa ń matter? Wálé Promo náà jẹ́ wàá jẹ́yàn gidi, you will never complain. Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, bóò ní sọ wà bá ìjọ kan. Mo wá wò pé ẹ wá ẹni yìí máa jù mí lọ. Gbogbo tí wọ́n sọ ti tó 4 years o. White òun gan ọ̀fẹ́ gbà kí n máa pe òun ní ẹ̀gbọ́n mọ́. Rárá, kò possible. Ẹni dòjú yọ orúkọ mò ń pè tẹ́lẹ̀, ó jù mí lọ lọ́jọ́ orí fúnra mi dó. Èmi àti bọ̀dá yóò gbádùn, so èmi náà máa ń ṣe wèrè pẹ̀lú wọn ni pé ààrẹ ìgbádùn, kí ló ń ṣe yín? Ṣùgbọ́n ìjọba bàbá mi wá wá tán àtẹ̀yìn sí bàbá mi, mi ò sí ibi iṣẹ́ bàbá mi wà, èmi ò mọ̀ pọ́n bọ̀, fóònù wọn ti kú. Nígbà wọn máa júwe àṣẹ ọ̀dẹ̀ kan náà láti wá ń bàdàn níjà yìí. Àtijọ́ yẹn báyìí tẹ́ dàpọ̀ àwọn ẹ̀gbọ́n à mo ti ń respect ẹ̀gbọ́n mi o, aṣíwájú o, báyìí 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 báyìí. Mo jọ́ ọmọ tó le, kò sí tó máa ń bà mí lẹ́rù, èèyàn ń bà mí lẹ́rù, ṣùgbọ́n mo máa ń ní respect fún yàn. Mi ò tètè bínú, ṣùgbọ́n tí n bá bínú mi ní jẹ̀bi, ṣùgbọ́n ẹ̀ lè bá mi sọ̀rọ̀ kí n gbọ́. Kì í ṣe ń sìn mọ́ o, because àgbà ti dé o, a ti dà ambassador ìdílé o, a ti dolórí ẹbí o, a ti dolóyè ìlú o. Wọ́n ti ń wò wá lórí YouTube o. Kí YouTube wá rí i pé ìkan náà ambassador wọn tó ní péjì lọ́dọ̀ wọn ni wọ́n ń jọ ń drag tó yọwọ́ ẹ̀ṣẹ̀ olúwẹ̀ gan, ó yẹ kójú òtì. So gbogbo nǹkan bẹ́ẹ̀, wọn à ní báyìí sọ̀rọ̀, wọn ló máa bá rẹ̀ sọ̀rọ̀. Bí mi ṣe wọnú iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ tí mo bára mi ń bẹ̀ nìyẹn. Àwa kúrò ń bàdàn tán ní 85, mo wá wá sẹ́kọ̀ọ́ pé kí n tiẹ̀ wá dúró. Mo wá ṣiṣẹ́ ní Lagos News. Lagos News tí mo ti ń ṣiṣẹ́ yẹn, mo kàn lọ NTA 10 ní NTA 7, èmi àti Láolú yìí náà ni o. Mo meet bàbá Fágbèmí, Mr Fágbèmí, kọ́lọ̀ fọ̀rùn kẹ́ bọ̀dá mi Alhaji Tájù Zamot. Gbàtà meet wọn wá ní, ah, ṣeun, kì í ṣe pọ́nmọ̀ mi tẹ́lẹ̀ o, wọ́n mọ̀ Láolú ṣá. Ṣeun, ṣé wọ́n ní wọn náà fẹ́ kéwì? Mo níbẹ̀ ni inú kínní náà láti ṣe tiwọn náà. Gbogbo ìgbà yẹn, àwọn NTA yẹn, inú bíi kábíń kínní báyìí ni gbogbo wọn wà. Mo ní bẹ́ẹ̀ ni sà, ewu wo ló ní gbagbagbagba gba lẹ́ka ajírọ̀ tútù náà wà bẹ́ẹ̀, Ọ̀túnba lẹ́ka ajírọ̀ tútù àtàwọn kan, Kúnlé ọmọ ẹ̀ pásọ Kúnlé ọmọ Aláàfin ọ̀run, gbogbo wa yẹn pọ̀ níbẹ̀. Gbà mí lè rántí wọ́n máa pọ̀. So wọ́n wá ní tó ẹ bá ti ń kéwì, kò sówó. Mo ní mo èmi tí mo ṣiṣẹ́ Lagos News, owó bò ó, àtún lọ bí Sátidé, àtún lọ máa kéwì ojú agbo, àtún pawó, kò sí dáṣọ ó yẹ jẹ́ a máa ké etí ẹ̀ mélòó ni prógráàmù yẹn. Bí mo tún ṣe ń bá wọn ṣe lọ nìyẹn o. Nígbà tó lọ́ọ́ máa ṣe, ọ̀rẹ́ mi ọ̀rọ̀ pọ̀, èmi ló ń tẹ̀lé, ṣùgbọ́n ọ̀rẹ́ ni wá, kì í ṣe tọ́jú orí. Nígbà tí a jọ lọ patí kan ní Àpápá, wọ́n pè mí ní àwọn ọ̀rẹ́ bàbá Jákàndé ni wọ́n pè mí. Tí wọ́n bá ti wá bẹ̀rẹ̀, tá a bá ti ṣe end of the year party, èmi máa ń kéwì. Mo dẹ̀ ń lọ ṣe ewì ní rédíò Lagos náà o. Nígbà míì tẹ̀ tí mo bá bọ̀dà Gbẹ̀ngà Adébóyè ṣe o, pẹ̀lú àti Yésìdí Awúsànyà, bọ̀dọ̀ Ọpẹ́yẹmí Fájẹ́milẹ́yìn, ọ̀gá Adéròjú Adépọ̀jù, olóògbé Tọ́lá ní Sódípẹ̀. Mo máa ń kéwì láàrin àwọn programs wọn. Bẹ́ẹ̀ ni mò ń ké lẹ́ńtìyè. Ọ̀rẹ́ bàbá Jákàndé, wọ́n wá ní ṣé mo lè lọ bá wọn kéwì ní ibì kan káàdé ṣẹ́ǹsì. Bá a ṣe máa dé etí omi níbẹ̀, mo kàn pàdé Olúwayé Gbẹ́ngà Adébóyè ni. Wọ́n wá pẹ̀lú bítù wọn àtẹnudòjúyọ̀. Wọ́n ṣe ẹnudòjúyọ̀ ló kọ́ gba mic, èmi náà gba mic, àṣà sọ̀rọ̀ Olúwayé dé, àfi mic ilẹ̀ fún.
Èmi àti Olúayé àtọ̀rọ̀pọ̀ gbogbo wa àjọ kúrò ń bẹ̀ dọ́fíìsì Olúayé ń jọ yẹn. Ibi tí mo ti ń wọnú iṣẹ́ ẹ̀ gangan nìyẹn o. Ọmọ yìí, ìwọ náà gbìyànjú o, ó ṣe kinní kan o, torí èmi náà máa ń fọ́ọ̀mù àwọn olùpàpàpà kan gbà ẹ̀. Àwọn ṣe kinní kan bọ́dẹ́ kì í ṣe bí ẹgbẹ́ tiwọn o, ẹ gbàgbé mi ò láìkì odù lọ títí tí o. So ìwà tó ní mo fọ́ nì bá a ṣe dọ́fíìsì wọn ló bá di pé ibo ló ń gbé, ibi báyìí àdélé rẹ̀. Mo dẹ̀ ṣe rẹ́ǹtì ilé ni ní ìsàlẹ̀ Haruna ní College Road. Làbádébẹ̀ yàrá kan mo gbé o, lórí ayé bá sùn lọ bí wọn àmọ́ tí o gbogbo nǹkan táwọn èèyàn sọ pé tí aláyé bá olórí ẹbí ẹ̀ mọ̀ dáadáa, tí ẹ bá rí aláyé tí ò bá mọ tí ẹ máa enjoy yẹ ìsọtí ló ń ti ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ó bá wà gbọ́n aláyé ló máa ṣe Olúayé Gbẹ́ngà Adébóyè nígbà tó bá mọtí. Wọ́n rò pé mú àmupara ni, ọ̀pọ̀ ọgbà ló máa ń pretend láti wò yín. Àwọn ìṣẹ́bí ẹni pé òun mọtí yó, wọ́n fi sọ lẹ́nu ni ìṣọ́ọ̀mù ti dé lẹ́wọ̀n yẹn. Ẹ yóò ní bu ẹbu fún wa, ẹ ń bá fẹ́ bàjẹ́ ló kù. A sọ pé kò mọtí o, ṣùgbọ́n most of the time tó bá mọtí, ó mọ tó ń ṣe. Ó máa ṣe báyìí. Ẹ tó máa pè mí gbà àgbúlà ni wọ́n máa ń pè mí, àgbúlà sórí ọkùnrin òun sọ̀rọ̀ ẹ wa máa wò ó. Mo wá ibẹ̀ mo ti gẹ́ẹ̀tì pé àlàyé ò kì í ṣe ẹni tó mọtí wọnú ara. Bí mo ṣe wọnú iṣẹ́ ẹni wá ní ẹ wá sórí prógráàmù mi, ẹ wá ṣe kinní kan, mo dẹ̀ ń lọ. Ibẹ̀ ni mo ti wá pàdé bàbá Àgbẹ̀yìn. Ẹni pé mo ti wọnú iṣẹ́ yẹn bọ̀, ọdún èmi ti ń ṣe program ní gbogbo ìgbà yẹn o. Nígbà mo pàdé bàbá Àgbẹ̀yìn o, Alhaji Bashiru Àdìsá ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ dáadáa ni, ọkàn ya bó rántí ẹ ni ẹ tí àjà fílẹ̀ ọ̀rọ̀ rẹ sọ̀rọ̀ ẹ lè yẹ fílẹ̀. So mo wá ní bó ṣe máa láyé ṣe tẹ́ mo wá sọ́dọ̀ àlàyé tó ń dá sí program àlàyé yẹn, ọ̀gá Adéròjú Adépọ̀jù ní Alhaji Báyọ̀ Tìjání ní àti Túndé Adéṣinlọ́yẹ́ ní kán fún ọmọ tó ń tẹ̀lé Gbẹ́ngà Adébóyè yẹn ní program pé ó gbọ́ gbogbo èdè. Kọ́lọ̀ ń fọ̀rọ̀ kí Alhaji Báyọ̀ Tìjání bí ẹ ṣe fún program ṣe pé àti wọnú ara wa, ọwọ́ á di pé àtijọ́ ń ṣe program. Èmi àti Ọlálọ́mí Èjìrẹ́, kọ́lọ̀ ń fọ̀rọ̀ kéwòn náà, Táíwò, àjọ ń ṣe Kásùn Láyọ̀. Nígbà ọ̀yẹ́ èmi àti Túndé Ọlá, ó wá fẹ́ jẹ́ pé Alhaji Sikiru Alimi ló dá Kásùn Láyọ̀ tí wọ́n mú. Ó wá di pé kò fẹ́ sí Kásùn Láyọ̀ tí wọ́n ò ti ní gbọnú ẹ̀ láti Monday tó láyé ìwà táwọn kó rẹ́kọ̀dù kiri. Bí iṣẹ́ yẹn ṣe gba printing lọ́wọ́ mi nìyẹn. Lọ́jọ́ kan ní tó jẹ́ kí n kúrò bí iṣẹ́ John West Publication ni pé bàbá Jákàndé wọ́n múrùkẹ̀rẹ̀ sẹ́yìn báyìí, wọ́n wá sórí machine. Àwa là ń tẹ Oxford Primary Mathematics book 1 to 6, àwa là ń tẹ àwọn páálí iléeṣẹ́ ìfọ̀nù kan mi ìfẹ́ dákọ̀ ẹ̀ packaging ẹ̀ tí wọ́n ti kíní yẹn bọ̀. Oríṣiríṣi ìwé àwọn ọmọdé fẹ́ wọlé, gbogbo àwọn complex evans kankan, John West ló máa wọn ti ṣe. Lọ́ba ní kíní wà o, a máa ṣe overtime. Èmi dẹ̀ tí lẹ́ǹsì ní Yaba College of Tech. Nígbà tí mo débẹ̀ ní wọ́n bá ní kí n pe chairman, ló bá di Alhaji Káyọ̀dé Jákàndé, bàbá tí wọ́n sọ fún mi lánàá pé a ṣe overtime tí mo dẹ̀ ń ṣiṣẹ́ ilé iṣẹ́ wọn ìdí ìsáyé fóònù lóòmí bá ń gbọ̀n, lóòmí bá ń gbọ̀n yìí ṣe àpè bàbá yìí síbi bàbá yìí ó ti rí mi ibo ní gbà sá lọ. Mo kàn ló kọ́rẹ́jì, mo ní ọ̀rọ̀ iṣẹ́ ti tán. Mo dẹ̀ pé wọ́n, bàbá kí mi dáadáa lórí stage, wọn àṣẹ bí ẹni pé nǹkan kan wà kẹ́gbọ́n tí ìṣayé fóònù. Mo wá lọ bá mi sa bí mo ṣe kú pàtí yẹn, torí mo fẹ́ kí wọn, mo fẹ́ kí wọn fún mi ní ààyè yẹn. Bọ̀dá tó ń drive ń gbà, bọ̀dá Ṣéwù, Alhaji Ṣéwù, àwọn náà ní ẹran wọn lọ Mẹ́ka láyé Toyota Crown, Toyota Crown ni. So bọ̀dá yẹn ṣàṣọ pé kí n máa lọ, kí n máa lọ. Mo kàn ló bá Mr Victor máa pé oní production manager department wa, èmi mo operate Sona 225, èmi Dáre, bọ̀dá Àyìndé, Dáre Ògúnwùsì, bọ̀dá Àyìndé. Bí mo ṣe lọ bá wọn nìyẹn nílé, lọ́ba ní Ibo ni wọn gbọ́ Yorùbá. Victor máa pé, "Wetin you met chairman? No tell chairman say you don tell me say you no go come work o."
Ẹ̀jẹ̀ dẹ̀ gbé Bàrígà ṣe pé Yaba Tech sí Bàrígà, Pedro ni mo ti lọ báyìí. Bí mo ṣe ń bọ̀, gbogbo nǹkan ló ń ṣe mí tí mo fi délé. Mo wá pé yes, ọmọ má yọjú síbẹ̀ yẹn o. Bí wọ́n ṣe sọ salary báyìí, mo kàn tender resignation with immediate effect. Kò sí síbi tí mò ń lọ. Bí mo ṣe di full time iṣẹ́ yìí nìyẹn, bí mo ṣe yà kúrò ńlànà printing nìyẹn. Ìrìn àjò mi nù. Àìmọye program láti wá ṣe tọ́lọ́run ti gbà fún wa, torí yàtọ̀ fún Kásùnláyọ̀ tí ọ̀gá Adérójú Adépọ̀jù tí wọ́n ní kí n máa ṣe láyé ọ̀gá Jídé Adékùsíbẹ̀. Mi ní gbàgbé ẹ̀gbọ́n Fẹ́mi Dúrójayé, àmọ́ ń pè wọ́n bàbá kékeré, torí àwọn ọmọ record drama gbà yẹn tí wọ́n record bàbá gbẹ́ kí bàbá gbé tó dọ́dọ̀ gbé Olúwayé Gbẹ́ngà Adébóyè, ó ti ń ṣiṣẹ́ yìí o, ṣùgbọ́n drama ló lùsì wọn jù. Ṣùgbọ́n lọ́n tan ìràwọ̀ ẹ̀ látọ̀dọ̀ Olúwayé Gbẹ́ngà Adébóyè, torí tó Olúwayé ò bá lò á débi tó máa dé. Ṣùgbọ́n Ọlọ́run fi Olúwa olóòdẹ sọ wípé ẹ kì í ṣe áńgẹ́lì òun, áńgẹ́lì èmi ni. Ẹ wo ní àjò mi, ẹ wo bí a ti pàdé. Ọlá pé mo bá Olúwayé Gbẹ́ngà Adébóyè ní, kì í ṣe pé mo involve nínú program wọn lọ títí tì, ṣùgbọ́n àwọn tó kọ́kọ́ mọ̀ mí, mo Olúwayé tí wọ́n mọ̀ pàjọ́ rìn, wọ́n jàǹfààní wọn. Olúwayé kó yàn mọ́ra, ó jẹ́ kí iṣẹ́ ìlú mi èèyàn ní o. 20 ọdún lónìí, 100 ọdún lè yẹ èrè rírú èèyàn bíi Gbẹ́ngà Adébóyè, àtólé àtórọ̀ àtómọ̀sọ àtótómọ̀ sọ, kò sí ẹni náà bí ọ̀rọ̀ Barrister ni. Ṣé ọpọlọ tí wọ́n táwa ti fi jẹ sàláàdì nìsín, ọpọlọ Olúwayé Gbẹ́ngà Adébóyè ṣe extraordinary. Bó o bá lọ wá fẹ́ sọ pé Gbẹ́ngà Adébóyè ṣe, tó bá bà á jẹ́ ọbẹ̀lẹ́dẹ̀ jẹ́ tọrọ náà ló ń ta sí ìtọ́nà ń fẹ́ kó wáyé wá sí, ó ti ṣe kọ́lọ̀ kó fọ̀rùn kẹ̀. Gbẹ́ngà Adébóyè wà ní ẹni tó mú mi rìn lẹ́nu iṣẹ́ yìí. Èrè tí mò ń sọ rèé pé kẹ́ ẹ wò yàn, ọyá jájọ lọ bí báyìí, kẹ́ ẹ máa wá wò kọ́ máa ṣiṣẹ́ wọ́n kó ní ọyá ìwọ kọ́ lọ ṣe báyìí. Ah, confidence burúkú ni o, pé Gbẹ́ngà Adébóyè wà mí kan, wọ́n wá ní ọyá ìwọ lọ ṣáájú, ìwọ kọ́kọ́ máa sọ̀rọ̀ kí n tó dé. Ah, gbóhùn ẹ̀ ò bá gbọ̀n ẹ́, ọkẹ́ ọ̀ balẹ̀ wípé yes, èmi náà ti jẹ́ èèyàn, èmi mò ń sọ̀rọ̀ láàrin èrò. Ibi tí Gbẹ́ngà Adébóyè ó sì ti ní ọ lọ sọ̀rọ̀, ẹ mọ̀ bí àwọn èèyàn tí ó wà ń bẹ̀ kọ́tẹ̀ sọ wípé lágbájáre, kí Olúwayé Gbẹ́ngà Adébóyè sọ fún èèyàn kan pé lágbájáre o, ẹ bá ń ṣe nǹkan báyìí fún ó ṣe fún. Torí ẹ̀ mo fi ń tako àwọn tó ń sọ̀rọ̀ Olúwayé Gbẹ́ngà Adébóyè láìda. Ṣé bẹ́ẹ̀ ni ò sí dáadáa fún yín rí ni? Àwọn tó ṣe dáadáa fún pọ̀, èmi ò tí ì rá ìdá kan lọ́wọ́ ẹ̀ o, àfẹni tó bá kàn bínú Ọlọ́run ló kù. Ìrìn àjò mi sí sọ̀rọ̀sọ̀rọ̀ ò jù bẹ́ẹ̀ lọ. Ìtóbi kùkẹ̀ ò kọjá pé tí aláyé bá wá sọ́dọ̀ bí àwọn àti Bóyè Bògàǹgà pẹ̀lú ọ̀gbẹ́ni kan Fúnṣọ́, mo máa ń ṣe iṣu fún wọn jù. Bọ̀dá láìkí iṣu náà gbà mí, ó gbọ́dọ̀ tú. Èmi dẹ̀ máa ń fi ṣúgà sínú iṣu. Ẹ mọ oúnjẹ kóúnjẹ tá ibùkún kí n bá ṣe ẹ̀wà ń gbà yẹn, màá fi ṣúgà sí. Àwọn máa ń sọ pé ọ̀tọ̀ ni tẹ́lòmíì rò sí, ṣùgbọ́n tó wà ńbẹ̀ nìyẹn. Bọ̀dá wa wò pé bí wọ́n bá wọ́n sọ fún Bóyè pé bí wọ́n bá ṣe yóò lè kokoko ní bí kókò. Ẹ mọ̀ bá àṣẹ máa ń sọ̀rọ̀, iṣu ló tún kù kẹ̀yẹ́ o. Ṣe bọ̀dá dẹ̀ fẹ́ràn kókò, ìyẹn kókò àwa ò lè gun ìwọ̀nba ṣútà àjẹlẹ́jọ́ jẹ́. Kò sí bí bọ̀dọ̀ ò ti lè bọ ọjẹ́ bọ̀ wọn oúnjẹ púpọ̀ bọ̀ tó bá ti mú slice iṣu ẹyọ kan kan ṣe fàájì kan, ayé rẹ̀ ò le. Ibi tó orúkọ yẹn ti wá nù pé òun ṣe iṣu ó dúpẹ́ ọkùnrin láìsí obìnrin mi ò tí ì máa rí gbà yẹn ká ẹ lè mọ bó ṣe ti pẹ́ tó, mi ò tí ì máa rí gbà yẹn tí Jùgbà master. Èmi ò mọ o, aláyé náà ni mo wò láwòkọ́ṣe o. Ẹ rí i pé táláyé bá ń ṣe program, a ní gbé sókè, gbé sókè, a tún sọ̀rọ̀. Tí wọ́n bá ti fẹ́ play record, a ní gbé sókè. Ìgbà tí mi ń ṣe program tèmi, mo ṣáà wá nǹkan tí máa fi jọ àlàyé lèmi form Jùgbà. Later mo fi master sí. Nígbà mo gbọ́ pé èèyàn kan náà ọmọ iṣẹ́ mi, mi ní dárúkọ, ó lọ sí bóyá area Èkìtì, ó lọ ń ṣe program, ó wá lọ lo Jùgbà lọ́hùn. Mo wá fi master sí tèmi pé Jùgbà master.
Number one, sọ̀rọ̀sọ̀rọ̀ ayé àtijọ́, ẹ̀bùn ni, talent. Ẹni tí ò bá ní talent kò lè ṣe sọ̀rọ̀sọ̀rọ̀. Sọ̀rọ̀sọ̀rọ̀ ayé òde, comparison ni mò ń ṣe yìí o, ẹ̀yin ilé ìwé, ẹ má bínú, màá compare olden days àti àsìkò yìí. Láyé àtijọ́, tó bá ní ẹ̀bùn, á hàn lára ẹ̀, wọ́n mú ẹ lọ ní sí rédíò wa ọ̀, àwọn tó ń ṣiṣẹ́ nígbà yẹn ló máa fà ẹ́ pé wá ṣe nǹkan báyìí fún mi. Láyé ìsìn, kì í ṣe ẹ̀bùn ni wọ́n fi ń ṣe sọ̀rọ̀sọ̀rọ̀. Tẹ́ ẹ bá gbọ́ prógráàmù mi, ẹ mọ̀ wípé kí lẹ́ni ń sọ. Ẹ mọ̀ pé nígbà tí wọ́n máa gbà wá sí rédíò wa yìí, wọ́n pe kinní kan ní auditioning. Wọ́n máa test ẹ wò. Tó o bá mọ rí pé o ò lè sọ̀rọ̀ lórí rédíò ní ìsìn, àìmọye rí tó sọnù. Ó ní òfin àti àlàálẹ̀ iṣẹ́ rédíò ní ayé ìgbà yẹn, nísìnyí kò ní àlàálẹ̀ mọ́. Nígbà yẹn, rédíò tó máa ń wà ojú méjì lọ, national radio àti state radio. Nísìn, rédíò ti pọ̀. It's good, nítorí àwọn tó lẹ́bùn, rédíò kan sí méjì ò lè gba gbogbo ẹni tó lẹ́bùn. Àbáwọn tó lọ sí mass com, ẹnìkan wọ́n fi certificate lé ní. Àǹfààní tó wà ní rédíò pọ̀ nù o. Disadvantages tó wà níbẹ̀ ni pé advert tí wọ́n ń rí national radio, state radio, wọn à lè rí mọ́ o. Wọ́n máa pín yẹlẹyẹlẹ ni. Wọ́n bá gbé 10 ní ilé iṣẹ́ fẹ́ ṣe, kò lè kárí gbogbo rédíò tó wà. Ẹlẹ́ẹ̀kẹta, etí mélòó làwọn èèyàn ní? Rédíò ayé àtijọ́ náà, ó kárí. News tẹ́ bá sọ rédíò ẹyọ kan méjèèjì, ó ti kárí. Eléyìí bí ẹlòmíì sọ news wa nígbà ló sọ àgbọ̀, àwọn ọmọ pé nǹkan kan ṣẹlẹ̀, nítorí pé etí táwọn èèyàn ní kò ju eléyìí náà lọ, méjì yìí ni. Rédíò mélòó ni wọ́n fẹ́ẹ́ fi gbọ́? Nígbà tí èèyàn ò ṣe wèrè, àgbè sí station, àgbè sí station, àgbè lẹ́nu ilé. Ayé ti di wípé tí ò bá àwọn tó ti bẹ̀rẹ̀ tipẹ́, tí àwọn èèyàn rí quality nínú wọn ni wọ́n ń follow any radio station tán bá wà, pé rédíò wa ni the best, kò sí ń bẹ̀ mọ́. Àwọn presenters, even tí ò tí bẹ̀rẹ̀ tipẹ́, tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, tó bá ní kìmí, ayé ọ̀ tẹ̀lé lọ bí tó bá ti ń ṣètò. Make sure pé tó bá ń ṣe, o máa ṣe ni o. Ayé àtijọ́, ẹ̀bùn ni. Ayé òde òní, owó wà mẹ́. Tó bá ti lówó, wàrà yàtà yìí. Rédíò yóò fún ẹ lówó. Láyé àtijọ́, ó ní contract, àwọn artist contract form tá a máa ń fill. Gbogbo owó rédíò Lagos dáadáa. Ṣùgbọ́n nísìn, tó o bá ti lówó lọ, o máa ṣe, o máa ṣe. Tí ẹ̀gbọ́n ẹ̀ kan ládùúgbò tó bá ti ní sọ lè ṣe, tó ló lè ṣe, tó wó wà lọ́wọ́ ẹ̀, tó ti ń dáko ẹ̀ ńbẹ̀, yóò kówó fọ ìwọ náà lọ ra ayé àtà. Rédíò tó sì ń wá àyàn tẹ́lẹ̀, ṣé ayé tó dáyé jísù tó wọ́n bóun ẹ̀ ṣe fẹ́ maintain? Dandan nìkan gbowó. Ó mọ̀ ṣe, ó mọ̀ ṣe, kò kàn wọ́n, ẹ̀ ṣáà filẹ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ rédíò ló jẹ́ wípé wọ́n ti fi láyé àtijọ́, wọ́n regulate ọ̀rọ̀ ẹ̀sìn, wàásù wáàsí. Nísìn, rédíò tó nídìí owó kò regulate mọ́. Láyé àtijọ́, ó ní bó o ṣe lè sọ wípé o lè ṣiṣẹ́ ní national kó fẹ́ bá state ṣe. Nísìn, presenter à ń ṣe program lọ́nà bíi mẹ́fà, wọn ò lè gbà láyé àtijọ́, kò possible ni o. Ọmọ kàròyìn ní NTA, ọ wà lọ LTV, wọ́n ti sá, wọ́n ti sáàkì ẹ̀. Gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn ò ṣẹlẹ̀ mọ́. Ìyàtọ̀ tó wà níbẹ̀ nìyẹn. Kò sọ̀rọ̀ ẹ̀bùn mọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn presenter sìn, ìpàtẹ ìṣègùn sọ mí di presenter ni wọ́n. Láyé ìpàtẹ ìṣègùn, tí wọ́n bá ti rówó báyìí, torí pé professionals yẹn ó fẹ́ gba owó tó pọ̀, wọ́n á wá lọ wọ́ èèyàn kan wá, wọ́n á sanwó fún station. Owó ní station fẹ́, wọ́n á yá wa lọ́ máa bá mi sí. Most of them, wọ́n wúrà wọn ò lana kọjá, wúrà wọn kò la iná kọjá. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló di sọ̀rọ̀sọ̀rọ̀ lénìí, ṣùgbọ́n wọ́n láǹfààní ju àwọn tó ní ẹ̀bùn lọ. Ó dàbí ọ̀rọ̀ tíátà ni, bọ́lá ọba ṣe kọ kádàrá ni. Ẹ wo àwọn tó jìyà tíátà, wọ́n jẹ́ fún àwọn tí báyé ṣe rí nìyẹn náà. Wọ́n ní èèyàn ní òfò, àwọn kan ló forí gbé ìkòkò dé gbódù kó tó di ẹ̀bọ̀ra. Àwọn kan ló máa ń lànà táwọn kan padà tọ̀ ọ́. So àwọn kan ti lànà iṣẹ́ yìí Tí àwa tọ̀, táwọn míì tó ń tọ̀, mi ò lè gbàgbé àwọn tó jìyà ṣe yìí. Olóògbé Gbẹ́ngà Adébóyè jẹ, Tọ́bọ̀ Pálẹ́yìn olóògbé wọ́n jẹ́, olóògbé Kọ́lá Ọláwùyí jẹ́. Àwọn míì ló wá ń jọrọ àwọn láìní. Ìpele wo làwa wà? Mo mọ iye èèyàn tó nínú sọ̀rọ̀sọ̀rọ̀ lénìí tó ní orúkọ tó ti tara mi dìde. Mi ní ìdá tí máa mention ẹ̀, àfi tán fúnra wọn bá jẹ́ ẹni tó mọ̀ọ́re. A sì ti gbọ́ ọmọ iṣẹ́ tó ti parọ́ mọ́ wa. A jẹ́ ìgbóbìnrin kan tó dáa fẹ́ fagídí bóun lò, tá a wá pè sáàrin àwọn èèyàn kan. Ẹ lè béèrè lọ́wọ́ àbúrò mi Káyọ̀dé Sanni ọba o, tó ní ẹjọ́ ọ̀gá mi wọ́n ràn ni. Ọyá fi gbogbo nǹkan tó nílé ayé ẹ̀ ṣe gbà ẹjọ́ àtúgbàsọ́dọ̀ tó lọ́dún káàbọ̀. A ní dárúkọ oríṣiríṣi lójú wa ti rí. Èyí tó wá ṣe gbẹ̀yìn ń sìn torí àmọ́ ibi tó lè ti máa lọ parọ́ tí ò ṣẹlẹ̀, ó ti jẹ́wọ́ ń bì kan pé rọ́ lòun pa ọ́. Wọ́n tún gbàsó òde fún un níbi tá a ti fẹ́ ṣiṣẹ́ gbé fọ́gà ọlọ́mọdé tiẹ̀ tí wọ́n fún wa ní nǹkan jẹ gbogbo ìgbà tá à ń rán lóúnjẹ, torí àwa bínú wa ṣe rí làwa ṣe ń ṣe. Òde yẹn kọjá, kò gbà sọ́lẹ̀, ká tó wá la yọ̀ǹdẹ̀ wá gba sàtífíkẹ́ẹ̀tì lórí afẹ́fẹ́ lọ́ba méré kò lè dúró gbà. Ẹgbẹ́ bá sì fẹ́ gbà ó wà lọ́wọ́, kò nídìí kan wá kọ́lẹ̀. Ìtọ́lọ́run bá sọ pé káwa ṣe fún yàn, à á ṣe nínú iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ yìí náà ni o. Nígbà tí ẹgbẹ́ FIBAN àti YBA wà nù wàhálà, ìjà ni mò ń sọ, ó ní pátákó ìyẹn náà ti bá gbà lọ. Ó lé èèyàn kan tó jẹ́ mọ́níjà Olúayé Gbẹ́ngà Adébóyè ńgbà yẹn tí a ní kó wá ṣe olórí. Ìdí tàjẹ́ fi ní kó wá ṣe olórí rẹ̀, èmi jẹ́ èèyàn kan tó wà straight forward. Bàbá Agbẹ́yìn ló pe èmi pé ẹni close mọ́ torí bó ṣe kúrò lọ́dọ̀ olóyè Gbẹ́ngà Adébóyè, ó ń ṣe sọ̀rọ̀sọ̀rọ̀, mọ́níjà ni, lọ gbowó wá ń bì kan ni. Ṣùgbọ́n nígbà tí wọ́n tó kúrò lọ́dọ̀ Gbẹ́ngà Adébóyè, wọ́n lé ní, ó wá sọ́dọ̀ mi. Àlàyé ni kí n má jòdó sọ́dọ̀ mi pé bàbá later later tí mo wá gbọ́ ohun tó ṣe gan, wọn fẹ́ sọ ohun tó ṣe. Àwọn yòókù ni wọ́n wá sọ fún mi tẹ́jọ wà lọ́fíìsì pé ìwà báyìí ló wù, ìwà báyìí ó dẹ̀ wù fún mi. Ó lọ ní ìtì ẹ̀fìn yẹn bí ó tún lọ ọ̀dọ̀ bàbá Agbẹ́yìn, nítorí pé ó jẹ́ni tó lẹ́sẹ̀ tó dẹ̀ pé ó lè wọ Aláwùsá, ó lè wọ anywhere, á kọ proposal. Ṣùgbọ́n ẹni tó máa jẹ́ jọ ló ń lọ ni ní ìní dárúkọ, èmi ì dárúkọ èèyàn, ṣùgbọ́n ẹni tí ọ̀rọ̀ bá ó mọ̀ pé òótọ́ là ń sọ. Èmi ò fi yẹn ṣe. Bàbá Agbẹ́yìn dẹ̀ pè mí, ó yẹ sọ fún bàbá Agbẹ́yìn pé mi ò ṣe, but mo lókè Jàre Ayọ̀ Martins náà, Ọ̀túnba Jàre Ayọ̀ Martins, brother mi náà pè mí, ó lè já tẹ̀lé ni. Kí ló àpò orúkọ ibi tá à ń lọ? Kí ló dé fàjà ẹgbẹ́ FIBAN, ẹgbẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ tí Olúwayé Gbẹ́ngà Adébóyè dálẹ̀ ni? Kò yẹ ká kò mẹ́. Ní tèmi o, èmi ń tọrọ àforíjì lọ́wọ́ ẹ̀ lọ́rùn. Kò yẹ ká kúrò, ṣùgbọ́n oríṣiríṣi nǹkan tó ti ṣẹlẹ̀ ó máa jẹ́ ká kúrò. Ìbò ni wọ́n fẹ́ dì. Èmi àti àbúrò mi Ìfàǹkàlélúyà àjọ ń ṣe program lẹ́yìn TV, ó fẹ́ ṣe chairman, òun ló yẹ kí n tẹ̀lé torí onítàn tó pa èmi àti ẹ̀ pọ̀. Ṣùgbọ́n nítorí wípé ní tó bà mí jẹ́, mi ìmọ̀ bẹ́ẹ̀ ṣe ń parọ́. Mo wá sọ fún mo ní ìgbà tó sọ fún mo ní ẹni báyìí ti sọ fún mi ṣáájú ẹ̀, òótọ́ dẹ̀ ni. Èmi àti ẹ̀dẹ̀ jọ ń jókòó, kò believe kó yẹ kí n ṣe bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni yóò da, òun ló kọ́kọ́ sọ fún mi, ó ní mo máa tẹ̀lé o. Lẹ́nu èmi àti Ifá ò torí ẹ̀já. Ifá dẹ̀ padà wọlé. Nígbà tí wọ́n á wọlé tán ní wọ́n á ní ẹjẹ́ á dá ẹgbẹ́ mi lẹ̀, nítorí òun àti Ifá náà jọ contest. Àwọn tí mo tẹ̀lé ńgbà yẹn, ọ̀pọ̀lọpọ̀ padà lẹ́yìn tí ò tí ì pẹ́. Èmi ò padà, mo dúró tí máa yẹn, gbogbo omi tó rẹ̀ ní ni mo mú un lọ bẹ̀. Èmi Ìjàre Ayọ̀ Martins, ó wá di pé ká máa lọ gbowó lẹ́yìn lórúkọ ẹgbẹ́. Gbogbo àwọn ọmọ tí mo mú débẹ̀ pátá ní ń sọ fún pé ọ̀gá, torí pé gbogbo tàbí nǹkan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó ń dàkọ̀ ya gbogbo nìkan, aláìmoore ni. Bẹ́ẹ̀ ni, aláìmoore ni. Báwo ṣé ìyá gbogbo nìkan ló lé adúrú YBA Ẹgbẹ́ Jàre Ayọ̀, Ọ̀túnba Jàre Ayọ̀ Martins wà ńbẹ̀, ẹ̀ Ṣẹ́gun Olújìmí Ṣẹlẹ́ńkẹ́jọ wà ńbẹ̀, Bẹ́ńtò wà ńbẹ̀, Káyọ̀dé Sanni ọmọ awó wà ńbẹ̀, kọ́lọ̀ fọ̀rọ̀kẹ́ Ṣọlá Òtúnṣẹ̀sọ̀ láàfin ara Bísí Ayaba, gbogbo àwọn tí wọ́n lórúkọ pátá, ìwà tó wù torí ó ń gbógun ti ara ẹ̀ láì ṣe olóyè Abbey Fagbọ̀rọ̀. Olóyè Abbey Fagbọ̀rọ̀ ló dúró pé ẹni iṣẹ́ kì í ṣẹni tó lè ṣe chairman wa. Àmọ̀wẹ̀ ṣẹ́gun olóyè Abbey Fagbọ̀rọ̀ àti olóyè Gbẹ́ngà Adébóyè close, o sì ní mọ́níjà olóyè Gbẹ́ngà Adébóyè ti sọ̀pọ̀lọpọ̀ wẹ̀ fún Abbey Fagbọ̀rọ̀, ṣùgbọ́n àwa ò mọ̀dí. Ìdí tèmi ṣe wá dúró síbẹ̀ ni pé gbólóhùn tí olóyè Abbey Fagbọ̀rọ̀ pè, ẹ̀gbọ́n mi ni o, àjàdà èmi àti wọ́n máa ń jà dáadáa torí pé wọ́n ja kùkùrákù, èmi náà dẹ̀rẹ̀ mi ò ní gbà, ṣùgbọ́n mo ti gbà fún ẹ̀yẹn ti lọ. Gbólóhùn tó pè ní pé ta ló kù ń bẹ̀? Mo ń sọ lẹ́nu, kì í ṣe torí ìjà, torí èèyàn máa sọ̀rọ̀ míì kò ní mọ̀. Tí ò bá béèrè lọ́wọ́ ẹni tó ń bínú sí ẹ, o ò ní mọ̀ tó ń ṣe tó fi ń bínú bọ̀, wàá rò pé common thing ni. Èmi ò bá support FIBAN, ṣùgbọ́n gbà tí ọ̀rọ̀ yẹn wá di kíní, wọ́n wá pe àwọn kan, wọn ò pè mí, wọ́n wá sọ gbólóhùn pé ta ló kù ń bẹ̀, kò síjọ́ ẹlẹ́gbàá ń bẹ̀, kò sígbà ń bẹ̀. Ẹ̀gbọ́n mi lọ sọgbà ẹ̀wọ̀n ọmọ mọ̀ o, ìyẹn ti kọjá o, èmi sọ̀rọ̀ jà o. Wọ́n á sọ pé èmi kù ń bẹ̀, èmi ẹ gbàgbé, bó bá pè mí nìkan, mo ṣáà support wọn. Gbogbo event tá à ń ṣe, àṣà support, mo lo strength mi tó yẹ pé kíní yẹn náà ṣe kí FIBAN gbà yẹn. Àwa fẹ́ ṣe election, ibà wàrà ní kò ṣe temporary, ó dẹ̀ ń ṣe lọ, káwa máa gba owó, ká má rí ibi owó kọ́ máa di pé iye kan ni a tún gbọ́ nǹkan mi. Èmi ò ní sí irú pálapàla yìí o. Mo pè é lẹ́yìn, mo pè é ní bàbá, kò nídìí kó dákọ mi torí orúkọ tèmi gẹ́gẹ́ bí sọ̀rọ̀sọ̀rọ̀ kì í ṣe ẹni yẹn ló máa dáa tó máa nítumọ̀ lójú àwọn èèyàn àbí tí ò ní nítumọ̀. Èmi ò lọ́wọ́ sí gbogbo kíní ipò dẹ̀ kọ̀wé. Mo kọ resignation letter bíi pépà mẹ́ta tí n bá wọlé màá rí copy. Èmi ò ṣẹgbẹ́ mọ́ o. Lísì tí mo dẹ̀ ṣe ní mi ò ṣẹgbẹ́ mọ́ ni pé FIBAN wọ́n ti ń pè mí padà láwọn tó nífẹ̀ẹ́ mi, eléyìí tí ń kọ́ àwọn èèyàn sí mi àti sí àwọn bíi Káyọ̀dé Sẹ́ni ọmọ awo, ó ti ń sọ jáde lójú wa pé boko nìkan òun ṣẹgbẹ́. Gbólóhùn burúkú bínú ẹ̀ ṣe rí ni o, ẹ̀dá tínú ẹ̀ lè kan ni o. Ẹ̀dá so téèyàn bá fẹ́ gbèjà èèyàn, kó wọ ẹni tó máa gbèjà, kó má bàa padà jẹ̀bi. Election tá a fẹ́ ṣe àti rí writing on the wall level tó fi ń ṣe àwọn ìwà tó wù wípé eléyìí ò mú orí. Mo wá make sure wípé ifá gbogbo gbàlá máa ń sọ̀rọ̀ ifá hallelujah, àbúrò mi dáadáa Jẹ̀mí Àjídé Ọláyínká, àwọn ẹ̀gbọ́n mi yòókù, ẹ jẹ́ kúrò ń bẹ̀, o ò tí ì mọ̀ wẹ́ o. Nígbà mo wá mọ̀ wẹ́, kó mọ̀ wá dàbí ẹni pé torí ọ̀rọ̀ owó kan ṣẹlẹ̀, ó fún mi lówó bíi pé a fi bẹ̀ èèyàn. A lọ parí ọ̀rọ̀ yẹn lọ́dọ̀ bàbá wa kan, Àràbò Ojokoro fáwọn èmi máa jànàkú Àyìndé Àyìndé Òòṣà kíní wà ń bẹ̀, Ọ̀túnba Jàre Ayọ̀ Martins, wọ́n ṣàparí ọ̀rọ̀ yẹn. Ṣe àwọn láàfin àrà wà ń bẹ̀ o nínú ẹgbẹ́ yìí o, oríṣiríṣi o lọ́wọ́ à ń bẹ̀ o, tó jẹ́ àwọn ògbóǹtarìgì nígbà rédíò tí máa pọ̀. Ó bá fún wọn ní, mo bá mú envelope tó fún mi, mo bá fi àwọn èèyàn, èmi ò fi ilẹ̀ o. Ọ̀túnba Jàre Ayọ̀ Martins ọ̀gbá over what is going on. Kì í ṣe Jàre Ayọ̀ Martins ló yẹ kí ó ṣe interview, kó má dárúkọ ẹ̀. Èmi ní vice BOT chairman, Jàre Ayọ̀ Martins ní BOT. Tá a bá ti torí ẹ̀ kú, tó bá yẹ pé ẹgbẹ́ yẹn nígbà yẹn wọn àwọn kan lágbára kan tí wọ́n pa wá dànù pé kẹgbẹ́ yẹn má bàa fọ́, tàbí tí Gbẹ́ngà Adébóyè fún rẹ̀ lọ́rọ̀, torí tó bá wà láyé kò ní ṣẹlẹ̀, kò ní gbà, tó bá bínú sí wa ńkọ́, ó ní ìgbẹ́ ẹni tí ẹ torí ẹ̀ gbòdì kò su iṣu fún mi. Eléyìí tó ń wùwà báyìí, mo dẹ̀ sọ fáwọn èèyàn pé mo resign, mi ò ṣe mọ́ o, mọ̀ mi wá lọ́nù FIBAN. Mo lu ọdún kan, ó yẹ lọ́nù FIBAN, torí ẹ̀ mo ṣe pẹ́ bẹ̀rẹ̀ program Fàájì FM, mi ò tètè bá wọn bẹ̀rẹ̀ torí mi ò lọ́nù FIBAN. Mo lu ọdún kan kán mọ́ rò wípé torí FIBAN ni mo ṣe kúrò. Ìwà ẹ̀ ni mo fi kúrò, ìṣẹ́ni tí wọ́n ń tẹ̀lé á padà bójú ẹ̀ jẹ́ ni.
Lórí ọ̀rọ̀ tiẹ̀, ó dùn mí pé kò dárúkọ àwọn olóore ẹ̀. Ìyẹn ni mo fi sọ̀rọ̀. If not, mi ní sọ̀rọ̀ débẹ̀. Lọ́tí èèyàn bá ṣoore fún ẹ, bó ti wulẹ̀ kó rí mọ́ mọ́ àfibisólóore, ìwà burúkú ni tí ò dágbára ni. Bí wà àti olóyè Abbey Fagbọ̀rọ̀ bá ní ìkùnsínú ara yín, torí wọ́n ní gan nígbà tó sì wà lọ́dọ̀ aláyé, wọ́n ní gan, ìyẹn ò yẹ kó ba ẹgbẹ́ jẹ́. Nǹkan míì ló ń sọ fún wa nípa olóyè Abbey Fagbọ̀rọ̀ tọ́pọ̀lọpọ̀ wa fi kúrò ní FIBAN wa. A tún wá débẹ̀, ó tún wá bójú wa jẹ́. Èyí ò dẹ̀ lè bójú èmi jẹ́. Tẹ́ ẹ bá rí Dr. Ambrose Somide, kì í ṣègbéraga o. Tẹ́ bá deny ẹ̀, no problem, àwọn lè deny ẹ̀. Ẹ bá rí bàbá Agbọ̀n, ẹbí wọn léèrè wípé èmi kọ́ mo fi fàájì sọ iléeṣẹ́ wọn ní fàájì o. Ẹni ta ló fún wọn láì díà? Wọ́n gbógun ti hostel demi ní ré àdìsọ́gbọ́n, gbógun ti ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀. Wọ́n wá sọ pé tí wọ́n bá san iye owó kan, wọ́n lè ṣe program. Ẹ̀ mọ̀ ọ̀rọ̀ NBC pé wọ́n fine. Mistake gan gbà míì tí ọba ṣe, wọ́n fine. Ok, níbo náà ti fẹ́ rówó yẹn? Ibi roundabout tí wọ́n gbé transformer sí ní Radio Lagos, mo wá lọ bá wọn. Mo ní, "Doctor," èmi àti bàbá gbẹ́lá mú Doctor Ambrose wá sí FIBAN. Èmi mo pé bàbá gbẹ́jẹ́ ká mú Ambrose wá kó wá sí chairman wa. Ibẹ̀ làwọn ti wọ fún àwọn oníṣẹ́ni tó fẹ́ràn àṣẹgbẹ́ nǹkan kan wọn láìpẹ́. Èmi àti gbẹ̀yìn la wọnú wọn, so wọ́n máa ń ní respect yẹn fún mi, èmi náà dẹ̀ ní respect yẹn fún wọn. Ẹ̀gbọ́n mi ni, ọ̀gá mi, let's say it, ọ̀gá mi, because ipò tán ti dì mú nínú iṣẹ́ yìí, ọlọ́wọ́ bá ní. Wọ́n wá sọ fún wọn, mo ní lè bá wa tù yín tẹ́ ẹ close, ẹ ṣe bá bàbá sọ̀rọ̀ kẹ́ ẹ fi ṣe pure Yorùbá. Pure Yorùbá lèmi sọ o, ṣe pidgin Yorùbá ni wọ́n ń ṣe. Wọ́n kàn ṣe, wọ́n kàn yọ̀gò lójú báyìí, wọ́n yọ tán, wọ́n ṣe báyìí. Àwọn tí bàbá gbẹ́ wojú ara wọn, ẹ̀yìn ẹ̀ níjà election bẹ̀rẹ̀. Ibi tí dókítà lọ kọ́ ni mo lọ. Bàbá gbẹ́yìn tó pè mí gan ti kú òun wá ibi, èmi ò dẹ̀ kú ò dó. Àwọn ọ̀rẹ́ mi ò dágbére fún mi wọ́n tó fi kú o. Àdó wọ́n bá no, ó ní excuse tó jẹ́ ní o. Ó ní òun mọ̀ pé mi ì ní kúrò, pé mo lágídí, bí ṣé kò yẹ kó máa bá mi sọ. Òun ò tún wá fẹ́ pè mí kó má dàbí pé ẹni tó pè mí fún òun tó já èèyàn kúrò lẹ́yìn ẹ̀, kó má dojú tì. Ẹlẹ́ẹ̀kẹta, ó ní dókítọ̀, tẹ́ bá wo ìtàn bàbá Agbẹ́yìn, ìtàn ìgbésí ayé bàbá Agbẹ́yìn, kéèyàn torí ẹnì kankan ní fọwọ́ mú ẹni yẹn tàbí program ẹ̀, ṣé yóò wá torí ẹni gbẹ́yìn náà mọ̀ wọ ẹni tá à ń sọ yìí, ó kàn tẹ̀lé ní. Ṣé èèyàn wà sọ pé òun ó torí tẹni ẹ kò ní múṣẹ́? Then ọmọlé kan náà ni Dr. Ambrose Somide àti bàbá Agbẹ́yìn wọ́n tàn. Ṣé kò ní gbọ́dọ̀ sẹ́gbọ́n ẹ̀ lẹ́nu? Tí Dr. Ambrose Somide bá pè mí gan náà personally gbà ẹ̀, máa tó ní bàbá Agbẹ́yìn gbọ́ tí tèmi fi yarí fún gbogbo wọn nìyẹn. Ẹ pè mí, ẹ̀ ń pe àwọn èèyàn, ẹ wá ń sọ gbólóhùn ta ló kù bẹ́ẹ̀, èmi kù bẹ́ẹ̀ o. Ìgbà tí mo dẹ̀ ti kúrò tán, after a year, Yẹmí Àjídé pè mí, Ifá hallelujah. Ifá ní, "Bọ̀dá mi, mo ti fẹ́ kúrò lórí oyè yẹn. Kí n tó kúrò, ẹ gbọ́dọ̀ padà. Mi ní fẹ́ lẹ́yìn mi lẹ́ máa padà." Mo tó wá padà tán, mi tún ṣe program fàájì. Nígbà mo tó padà sí FIBAN, kán mọ́ rò pé torí fàájì again. Ṣẹ́gun, mo ní kí YBA mọ́ rò pé torí FIBAN, then kí FIBAN mọ́ rò pé torí fàájì mo tún dúró. Ìyẹn dáadáa ní Ambrose Somide. Ó wá àwájọ ń sọ̀rọ̀ níjọ́ ká pàdé ni bàbá olóyè, bàbá olóyè ni wọ́n ń pè mí. Wọ́n máa ń respect mi ju bàbá Gbẹ̀yìn lọ. Míwàá bàbá Gbẹ̀yìn jù mí lọ pẹ̀lú oṣù kan, àgbàyà ni. Wọ́n máa ń respect mi gan. Ẹ mọ̀ pé ìwà tèmi dáa ju ti bàbá Gbẹ̀yìn lọ. Wọ́n bá rí so wọ́n á ní, "Bàbá olóyè, ìgbà wo lè fẹ́ wá bẹ̀rẹ̀ program yìí?" Ah, ní tí kò proposal, ẹ lọ rí Bánjọ.
Wọ́n á ní Bánjọ Ọ̀jẹ̀dẹ́jì. Bánjọ kan pé àbọ̀ wọ́n ti sọ fóun ẹ, ọkàn pè mí lálẹ́ láyé ṣáyé COVID ẹ̀rọ mi ìrántí táyé, ọkàn pè mí lálẹ́ ni ọ̀gá sọ wípé no, ìgbà tó fẹ́ change time mi sí Monday ní ayé COVID, Saturday ni mò ń ṣe program yẹn. Ọ̀gá sọ wípé ẹ máa wá rí òun pé ẹ rírí tẹ̀jẹ̀ rí òun lọ́sẹ̀ẹ́ kan sọ̀rọ̀ briefly ni wọ́n yẹ káwọn sọ̀rọ̀ ju ẹ mú proposal yín àti promo yìí wá, proposal tí mi ti submit tẹ́ ẹ ní mú promo tẹ̀lé àti ìmọ̀ orúkọ tá a máa sọ program yẹn tí mo kàn definitely wọ́n ti ṣètò ẹ̀ sí sílẹ̀. Mo bá ní tèmi fẹ́ ṣe rè tí mo fẹ́ ṣe, mo wá kọ́ àwa ṣẹ̀ṣẹ̀ change ètò tó wà nílẹ̀ ni mo fi ní mi lè gbàgbé Dr. Olùtayọ̀ Ambrose Ṣòmìdé. Mi ì tún ní gbàgbé ẹ̀gbọ́n mi kan, Kọ́nsọ́lì Gbádùn Sùlámà Adégbèrò, ẹ̀gbọ́n dáadáa ni. Ó ní tí mo fi sọ bẹ́ẹ̀ mi ní open rẹ̀. Ṣé ẹ mọ̀ pé èmi àti Yẹmí Ṣòǹdé Jígá Àkàlà ààrẹ bọ̀dá ẹ̀rọ so wá pọ̀? Kí ló dé tá a jẹ̀ fi rẹ́ ẹ̀já fìyẹn lẹ̀ àti rẹ́ báyìí? Wàhálà is the most respected person tí mo respect. Kì í ṣe torí pé lówó kó get out, òṣùpá àbọ̀ fún mi lówó. Ṣé ẹ fẹ́ gbọ́? Àti Yẹmí Ṣòǹdé fẹ́ràn mi. Àwọn èèyàn kan ni mo fi ní ọ̀rọ̀ ẹgbẹ́ kéèyàn ṣọ́ra. Tí wọ́n bá ń sọ̀rọ̀ ẹ̀ fún mi, tí wọ́n ń sọ̀rọ̀ mi fún un, wọ́n da wàhálà lẹ̀. Nígbà tẹ́mi àti ẹ̀ wá close, òun náà wá rí mi bí bẹ́ẹ̀ sì ni bọ̀bọ́ yìí o. Èmi náà wá rí pé bẹ́ẹ̀ sì ni bọ̀bọ́ yìí. Ìjọ bẹ́ẹ̀ dè mí, Yẹmí Ṣòǹdé ló kọ́kọ́ pè mí, ọ̀rẹ́ mi oníbẹ̀ẹ́ jẹ sẹ́ẹ̀dà ká nọ́mbẹ̀ ẹni tí mò ń bá jà. Ṣé ẹni pé mò ń ṣe ra mi? Fóònù mi bàjẹ́, ó pè mí títí tí ó lóun ní fóònù ẹ̀ interview kan tí mo ṣe tí mo ní Pàṣọ pé èèyàn burúkú ni, kì í ṣe èèyàn rẹ̀, pé òun wá ní kò òótọ́. Mo sọ bẹ́ẹ̀, èèyàn rẹ̀ Pàṣọ, ṣùgbọ́n mo fi ṣe suspense. Òun wá ń pè mí, fóònù mi wá jábọ́, mo wá lo fóònù ẹlòmíì pé nọ́mbẹ̀ èyí ló wá fẹ́ fi ṣe fóònù báyìí, fóònù tó mi ṣiṣẹ́ YouTube, ó kàn send 50,000 sí mi. Mo ní sẹ́ni pé mo ṣe ra mi. Ìdí tí mo ṣe ń bá àyàn jà mọ́ nìyẹn, torí òun lóore ẹ̀. Tí n bá pè ní ìsìn pé Yẹmí o, ó lè text mi padà pé mo busy, máa pè é padà, yóò pè mí padà ló sọ o. Ṣùgbọ́n tí wọ́n sọ fún mi nípa Yẹmí kọ́, ìtẹ́ sọ fún un nípa mi kọ́ ló bá òun àtọ̀rọ̀ pọ̀ close, èmi àtọ̀rọ̀ pọ̀ close, ọ̀rẹ́ mi dáadáa lọ̀rọ̀ pọ̀ kọ́ ló ń fọ̀rùn kẹ́. Ṣé bóyá kémi àti ẹ̀ náà close, ó yẹ kẹ́ ẹ ti mọ̀ pé nǹkan kan ti ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn. Ẹ mọ̀ gbọ́ wọ́n ní ẹ̀kọ́ tí mo fẹ́ ká kọ́ ń bẹ̀ nù. Wọ́n sọ wọ́n ní fún ẹ kó lè re olóore rẹ, ó lè jìnnà sí ẹ. Olóore mi ní Kọ́nsọ́lì Gbádùn, olóore mi ní Yẹmí Ṣòǹdé, torí pé tèmi àti ẹ̀ bá ń jà, èrè wo ni mo fẹ́ rí bẹ́ẹ̀? Kí ni ká sọ pọ́ fàjà? Kò sí, kò sí. Nígbà mo wá ṣàlàyé fún pé mo kàn fi ṣe suspense ni pé Pàṣọ ní sùúrù ni mo fi ní kì í ṣe èèyàn rẹ̀, èèyàn rẹ̀ kì í ní sùúrù. Sùúrù tó sì ni wọ́n máa ń lò against ẹ̀ ni o. Èèyàn búburú láyé máa ń fẹ́ràn. Wọ́n á ní irú Alhaji Wasiu Ayinde ń sìn, àwọn nǹkan kan wà tí wọn ò gbà tán kọ̀, òun sí èèyàn rẹ̀ lójú àwọn tí wọn ò gbà fún. Ìyẹn ni mo fi sọ̀rọ̀ wípé Pasuma kì í ṣe èèyàn, kì í ṣe pé kì í ṣe èèyàn rẹ̀ o. Pàṣọ dáa, ọ̀làwọ́, oníwà, ṣé ìyọ̀ra sá kò ń ṣe oníjàgídíjàgan. Bákan náà lòṣùpá, ẹni rẹ̀ ni wọ́n. Òṣùpá ní ìsìn lójú àwọn èèyàn kan, òṣùpá ọ̀dà ni, ṣùgbọ́n àwọn tá a mọ̀ òṣùpá mọ̀ pé òṣùpá dáa. Gbogbo ẹni tó bá ń sọ tinú ẹ̀ náà jáde ńgbà mí, èèyàn rẹ̀ ni. Ṣé ìyọ̀ra sá bọ́tá àwọn kò sọ pé kì í ṣe èèyàn rẹ̀. Gbogbo kinní yẹn, ẹ mọ̀ gbọ́ wọ́n ní wọ́n ní wọ́n ní wọ́n ní ló dá wàhálà lẹ̀ láàrin òṣùpá àti Pasuma. Àwọn ọmọ ẹ̀yìn kan lọ ẹ̀gbọ́n tí lágbára ẹ̀yìn ló bá wí, ṣùgbọ́n òṣùpá, thank God, ah, Ìbàdàn nílé Olúyọ̀lé, ọmọ tó ń ṣe wọn àgbẹ̀ wá, ẹ má dá wàhálà lẹ̀ mọ́. Ó jẹ́ ká believe pé kì í ṣe nínú ìjà ló ti lè rise. Òun Pàṣọ wá jẹyọ kan ṣoṣo. Tírú ẹ̀ bá wà ní àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ náà, ẹ rí pa ayé ó dùn. Ṣùgbọ́n nísìn kọ́lọ̀ kó ṣàánú wa, ìrìnàjò tèmi nù. YBO pilẹ̀ ń ṣẹgbẹ́ mọ́.
Kò sínú FIBAN tiẹ̀ sì wá, ṣùgbọ́n Android lẹ́gbẹ́ ti wà, kò yé yín. Ìtò dẹ̀ fa ti Android ni pé tí wàhálà bá ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ tẹ́ ẹ wà, ilé mi ń sọ fún wọn gbà yẹn pé YBA ya lára FIBAN, ìtẹ́ ìbú YBA sí ń gbà yẹn, olótó ti ṣẹlẹ̀ yìí o, ẹ̀yìn náà ya lára Android. Àbẹ́ẹ̀rẹ̀ wọ́n ti ṣe mistake láti ilẹ̀. Ó dàbí ẹni tí wọ́n fi ṣe olórí YBA tí ì ṣe sọ̀rọ̀sọ̀rọ̀, wọ́n wá fẹ́ ẹni tí kì í ṣe sọ̀rọ̀sọ̀rọ̀ ṣe olórí FIBAN. Professional association làgbẹ̀, àbí ṣé mo correct? Báwo lẹ ṣe máa fi ẹni tí kì í ṣe káfíńtà tẹ ẹni kó gunlé kó lọ kanlé? Kí lẹ bá bọ̀ ọ̀bẹ? Nítorí pé ìta ṣe fún ẹni tí ó ní YBA tá a fi ṣe YBA yẹn ni pé ó ní connection, pé ó lákìtìyàn. Iná ló ṣẹlẹ̀ FIBAN. Gbogbo àwọn tí ò bá nírú ẹni, wọn ò lè mọ iye ẹni. Ẹni tó ṣiṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, ó máa mọ nǹkan tó kàn nínú sọ̀rọ̀sọ̀rọ̀ láti gbèsè, ṣùgbọ́n ẹni tí kì í ṣe sọ̀rọ̀sọ̀rọ̀ tẹ́ fi ṣe lórí, ó máa wá kówó jẹ ní. Wọ́n wá ní wọ́n ní allegedly okòwò ilé ẹgbẹ́, ó ṣe kínní kan ṣáwá ní kí àwọn yòókù jókòó làwọn tó ń dáwó. Nígbà Yẹmí Sòǹdé máa kúrò ńbẹ̀, ó ní gbogbo ohun tó fi sílẹ̀ náà as president, gbogbo ọlọ́mọ ṣe wá lárugún ọmọ, gbogbo owó yẹn náà ló ti rùn, agbádá ẹgbẹ́ ti yá, bùbá ẹgbẹ́ ti yá, ṣòkòtò ẹgbẹ́ ti yá. So èwo lẹ wá ní káwọn ọmọ ẹgbẹ́ máa wọ̀? Ọmọ ẹgbẹ́ tí ò sì fẹ́ sùn ní òjò láì sásọ, wọ́n dẹ̀ ya tètè bọ́ sí bòjì bòjì yẹn landroid fún àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tó ní làákàyè, tó jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ gidi, wọ́n wà ní Android o. Mi ì tako FIBAN o, torí olú ayé Gbẹ́ngà Adébóyè, mi ì tako FIBAN o, kọ́ lọ́ọ́ fọ̀rọ̀ kẹ́ o. Àmọ́ tó bá ti rí bẹ́ẹ̀, àgbà fọlọ́, kò yẹ kó dìjà. Ṣé FIBAN àti Android ò ń sọ̀rọ̀ yìí? Àwọn tó wà nù FIBAN lẹ́nìí tá a jọ jẹ́ ọ̀rẹ́ pọ̀, ṣáàṣọpá kì í ṣe ọ̀rẹ́ mọ́ ni. Ṣùgbọ́n tí YBA yẹn, Yorùbá Broadcast Association, àbí ṣéun náà ni ó ti mi for now, mi ì mọ̀. Allegedly àwọn kan sọ, kọ́ bá sọ pé borúkọ ẹgbẹ́ wọn jẹ́. Allegedly àwọn kan sọ pé bóyá wọn ò bóyá nǹkan kan oríṣiríṣi ṣá, mi ò mọ̀ bóyá wà. Mi ì ń gbọ́ wọn, mi ò rí jàsá wọn, mi ì mọ ibi tán wà, mi ì mọ ọ́fíìsì tán wà, mi ì mọ lórí ẹgbẹ́ wọn. So mi ò, ẹ má bínú o, ẹnu mi àgbo, ṣùgbọ́n wọn ò mọ̀ bóyá ẹgbẹ́ kan ṣé ó sì wà, ṣé wọn ò pa. Ṣe rí ìbàjẹ́ ènìyàn kò dá sí Olúwa dúró. Tí èèyàn ò bá ya wèrè tán, kò ní sọ pé Gbẹ́ngà Adébóyè kọ́ ló dá FIBAN sílẹ̀. Tí orí èèyàn ò bá gbálẹ̀, kò ní sọ sórí yẹn láyé. Number one, Gbẹ́ngà Adébóyè ló dálẹ̀. Tí ẹ bá rí skin dúdú Tòkunbọ̀, yèyé ìròyìn yóò sọ púpọ̀ tó rò ní first secretary wa. Gbẹ́ngà Adébóyè ló pe àwọn Dan Kazeem jọ tó wà lọrin, ẹ̀gbọ́n mi bàbá lẹ́kan. Ó ní bá a ṣe ń ṣe yìí, torí àlàyé Gbẹ́ngà Adébóyè àti Dan Kazeem close débi pé aṣọ kan náà lẹ́jọ́ máa ń wọ̀ fúrufúru. Àlàyé ti dé lọrin, àárín ibẹ̀ yẹn tí Gbẹ́ngà Dan Kazeem náà máa tẹ̀lé wọn wá bàdàn. Àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ àgbàlagbà yẹn tí wọ́n ń pàdé, wọ́n ti ń ríra wọn, ẹ jẹ́ sọ́dẹ̀gbẹ́. First meeting, àlàyé ló rán Alhaji Taiwo Alabi, oní first chairman ti Lagos State, èmi ní vice yẹ fún bí ọdún 8. Ibi abẹ́ igi nínú Lagos Television, ṣé Fẹ́mi àti ìdẹ́bẹ̀ ń gbà yẹn lórí ẹbí tí n bá sọ̀rọ̀ ẹ máa èmi o. Ní ẹ ti ní kí skin dúdú, skin dúdú náà ṣe èdè sáàrin wa ń gbà yẹn ni pé kó take minutes ọjọ́ yẹn. Ta ni ó dẹ̀gbẹ́lẹ̀ tí ó pe Gbẹ́ngà Adébóyè kó wá ṣe? Ẹgbẹ́ kan ti wà before FIBAN. Àwọn ẹgbẹ́ apèdè wà ní rédíò Nàìjíríà. Ẹgbẹ́ kan tó wà tí bàbá Ògúndìran, bàbá tẹ́kọ̀lá tẹ́ ń kàròyìn, mi ìrántí orúkọ yẹn mọ́, bóyá náà lẹ́gbẹ́ apèdè, bóyá Dá yẹn náà lẹ̀ láyé ìpàtẹ ìṣègùn, táwọn presenter tẹ́ ń ṣèpàtẹ ìṣègùn tẹ́ kóra wọn jọ. Ẹgbẹ́ FIBAN ló pa, torí Gbẹ́ngà Adébóyè lọ́pọ̀lọpọ̀ fi join FIBAN. Tí ó bá jẹ́ Gbẹ́ngà Adébóyè, if no be, mi ò fẹ́ dárúkọ product, it can never be. Forget ìtí èèyàn bá mọ̀ ní kó sọ. Ó wà bẹ́ẹ̀, ó mọ̀ lẹ́bi tẹ́ ló sọ, mi mẹ́tẹ́ ló sọ o. Ṣe rí ọ̀rọ̀ ẹgbẹ́ FIBAN, bí kòkòrò ìgbà náà tó rìn ńlẹ̀ tó bá lóun ọmọ pé tú àlàyé àlàyé ló kó gbogbo èèyàn jọ, Olúwayé Gbẹ́ngà Adébóyè, òpònú nírú ẹni bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá rírú ẹni bẹ́ẹ̀, ẹ bí léèrè, ẹ wí pé ṣé òótọ́ sì ń gbénú ayé onítọ̀? Torí pé ń tá a mọ̀, tá a decide láti sọ pé a mọ̀, ṣé inú Ọlọ́run lè dùn sírú ẹni bẹ́ẹ̀? Ìyẹn nípa tó ròdòdó tí ò sọ, ẹni bí ẹni náà ni níwájú Ọlọ́run. Aláyé kú lẹ́nìí, táláyé bá wà láyé, ṣé ó lè sọ lójú aláyé pé aláyé kọ́ ló dá ẹgbẹ́ FIBAN lẹ̀? Aláyé ni FIBAN, Gbẹ́ngà Adébóyè ló jẹ́ FIBAN. Òun ni o. Àwọn Dan Kazeem, bọ̀dá Ọlálọ́mí Àmọ̀lé, bọ̀dá yìí Abíadé, níyà Akínbúadé Ológbòjò, àwọn tó ṣe gudugudu méje yàyà mẹ́fà nínú ẹgbẹ́ ẹ̀ nìyẹn. Àwọn ọ̀rẹ́ mi ṣe Awódélé, Yẹmí Ṣòǹdé, gbogbo wọn yẹn náà wọ́n ṣe iṣẹ́. Ẹni tí ó mú Kọ́lá Olóòtú ṣẹgbẹ́, ẹ sọ fún mi, ta ni tí ìbá ṣàlàyé? Ẹni tí ó mú Alhaji Gbóyèga Lawal pé o gbọ́dọ̀ darapọ̀ mọ́ wa, tí wọ́n mọ̀ wò, ta tún ni? Ṣé òun ẹni tó ń sọ̀rọ̀ yìí, ó lè dáadáa ẹgbẹ́ sílẹ̀ láìsí àwọn èèyàn bí àwa lẹ́yìn ẹ̀? Kò tó bẹ́ẹ̀. Kí ló fẹ́ fi kún? Kò ń ṣe sọ̀rọ̀sọ̀rọ̀ náà. Bẹ́ẹ̀ bá fẹ́ mọ sọ̀rọ̀sọ̀rọ̀, ọ̀rọ̀ adáńtọ́ lẹ́nu ẹ̀. A kàn ń interview èèyàn pé sọ̀rọ̀ ń bí ọlẹ́sẹ̀ wọ aráúsá, ọwọ́ secretariat, ọwọ́ gbáyẹ, ẹ̀bùn ẹnìyẹn. A kàn pé ẹjẹ́ compensate ẹ̀ ní àbí wọ́n fẹ́ yẹn jẹ ni, láì rò pé nǹkan fúnra ẹ̀ ṣe tó àti yẹn gbogbo orí jẹ ààrẹ ẹlẹ́rìí yẹn. Gbẹ̀ngà Adébóyè ò ní kú káwa sọ nǹkan tí ò ṣe, ní tó bá ṣe láàsọ tó rẹ́ni rè ni. Ìgbà tá a kọ́kọ́ jà lọ YBA yẹn, inú ẹ̀ lè máa dùn. Ṣẹ́rí tábúrọ̀dì, inú Gbẹ̀ngà Adébóyè máa dùn. Ìdí ni pé tí Gbẹ̀ngà bá wà láyé, òun kò kò bẹ̀. Gbẹ̀ngà ayé ti àbòsí. Nígbà tó bá náwó ẹ̀ sínú ẹgbẹ́ tó lè wọ́ wá sí chairman number one, tó bá wà láyé, ẹni tí wọ́n fi ṣe president nínú ẹgbẹ́ yẹn, ó ṣeé ṣe kó má débẹ̀. Ẹni tẹ́ ẹ̀ lérò lolú ayé máa gbé jáde o, tí ẹ̀ dẹ̀ ní choice. Bó ṣe wà lẹ́ka àròyìn àbúrò mi, tí Gbẹ̀ngà bá níwọ̀ ló ṣe president FIBAN, kò sẹ́ni tó máa sọ pé no, kò sẹ́ni tó máa kún o. Ẹni yẹn lè má débẹ̀. Number one, tẹ́ bá wo ẹgbẹ́ yẹn dáadáa, àwọn tó wà nù ẹgbẹ́ yẹn, wọn kì í ṣe àjòjì sọ̀rọ̀sọ̀rọ̀. Kí ló mú wọn má di president? Gbẹ̀ngà ò ní fẹ́. So tí ẹ bá wá fẹ́ dàárú fúnra, Gbẹ̀ngà ní ó kọ́kọ́ kúrò níbi tó dé yẹn. Olówó akọni, mi ò ráyè rádaràda, mi ò ráyè òsì, mi ò ṣe mọ́. Ẹ bẹ̀ kò ní gbọ́ tó bá ti take decision. So inú Gbẹ̀ngà máa dùn tó ló mọ̀ pé cause tí wọ́n jà fún, tí àwọn Ambrose jà fún, ṣẹ̀mọ̀ ọ̀rọ̀ ó ti dé ọ̀rọ̀ tó dọ́rọ̀ kóòtù, tó dọ́rọ̀ gba, tó dọ́rọ̀ àwò. Èmi ò support, mi ò dẹ̀ against. Ìtòbá, there is freedom of association. Ìtòbá wo oníkálukú ni kò ṣe. There is FIBAN, there is Ambrod, but Ambrod kìíní, Ambrod ní Abbey Fagbọ̀rọ̀, olóyè Abbey Fagbọ̀rọ̀. Ambrod ní bọ̀dá Sulaiman Kọ́sọ̀lì Gbádùn, chairman board of trustee. Ambrod ní Kọ́lá Olóòtú. Ambrod ní Alhaji Gboyega Lawal. Ambrod ní àwọn bàbá agbẹ́yìn, Dr. Ambrose Somide. Ambrod lọ́pọ̀lọpọ̀ àwọn àgbààgbà sọ̀rọ̀sọ̀rọ̀. Kí ni wọ́n rí tí wọ́n fi padà dé Ambrod? Tí olóyè Gbẹ̀ngà Adébóyè bá wà láyé, tí wọ́n bá jọ jókòó, ní tí wọ́n rí yẹn, wọ́n jọ rí. Gbẹ̀ngà Adébóyè kì í bẹ́ẹ̀ yàn. Kọ́lọ̀ ń kó fọ̀rọ̀ kẹ́ o, ìkà làwọn èèyàn. Mo mọ èèyàn kan tọ́jọ́ close, Tó bá máa sọ̀rọ̀ aláyé ní ìsìn àìdá ni, kò dẹ̀ sọ lójú ẹ̀ láìdá rí. Ìwọ̀nba tèmi fi súnmọ́ aláyé, níwọ̀nba mo sì mọ àwọn ẹbí wọn kẹ́lẹ́ mo pa súnmọ́ra. Nígbà tèmi bùrà Fẹ́mi, Juliana, Ṣeun Adébóyè, Ṣayọ̀, Káyọ̀dé, tí má fi wọn gbogbo ọmọ ìyá wọn, tí ìyá wọn mọ̀ wọn, tí bàbá wọn mọ̀ mí, táàtì wọn tó ṣe kí bá mọ̀ mí, ó yẹ kẹ́ ẹ̀ mọ̀ pa close díẹ̀. Aláyé kì í ṣépè lẹ́yìn àwọn olórí ẹbí. Ẹ̀ lè testify sí nǹkan tí mò ń sọ yìí. Lẹ́yìn kó sọ pé àbórí ẹ̀ bàjẹ́, orí rẹ̀ ọ̀dà, ṣé mọ̀ àwọn kọ́mọ kó wá dúró kó wá ní a ti sọ pé kinní kan yóò ṣe lójú ẹni tó ń ṣépè fún. Èmi ò tí ì bá pàdé bẹ́ẹ̀ o. Àwọn tó sọ pé ó ń ṣe fáwọn wọn ní ni o. Ibi tó ti dẹ̀ ti ṣe, ibi tó dẹ̀ sọ, kán bọ́ síta kán sọ pé báyìí ló sọ fáwọn. Afẹ́ ní ìpè bá ń jà fún rẹ̀. Mi kọ́kọ́ nígbàgbọ́ wípé èèyàn kan máa pè èèyàn kan ṣépè fún. Kí ló ṣe fẹ́ nìyẹn? Kí ló dà yín pọ̀? Kò ṣépè fẹ́mi rí, kò dẹ̀ ṣépè fọ́pọ̀lọpọ̀ èèyàn rí. Ìwọ náà mọ Gbẹ́ngà Adébóyè, ó ṣépè fún ẹ rí. Àwọn àti àwọn olórí ẹbí, àwọn àti bọ̀dà olóògbé Láre Dòdò Balógun, gbogbo wọn jọ wà ní. Tí Gbẹ́ngà Adébóyè bá fẹ́ràn èpè tó ń ṣẹ́ èpè, kò ní pọ̀ lẹ́yìn ẹ̀. Àwọn tó ló ń ṣépè ní ẹbí léèrè. Tí Gbẹ́ngà Adébóyè ò bá rí nǹkan kan wọnú, kó rí pé ẹni ẹni ibi ni ìjẹ́ oníjà ní ti Gbẹ́ngà Adébóyè. Ṣùgbọ́n o, ẹni ọba kó rojú fún olóyè Gbẹ́ngà ẹ olóyè Gbẹ́ngà Adébóyè ló máa ń tẹ̀lé. But later tó bá padà rí pé irọ́ ló pa fóun, àwọn ò ní láìka rẹ̀ o. Tó bá rojọ́ ọdún fún, tó bá padà mọ̀, irú wọn ló máa ń ṣépè fún. Èèyàn kan tí mo mọ̀ tó ṣépè fún rí, ẹni ẹ wá gbé àwọn nǹkan kan kalẹ̀ bí irọ́ láàrin àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ ni wọ́n ń sọ kiri pé àlàyé lọ nǹkan kan dẹ̀ wọn àtàlàyé pọ̀. Àlàyé wa ó ní àlàyé lọ orúkọ gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀, wọ́n lọ fi sí abẹ́ kínní kan pé kán ṣépè kan pa gbogbo wọn. Ẹjọ́ kí làlàyé fẹ́ gbà mí sọ fẹ́ sọ wá jẹ ni? Ìjọ tẹ́ni yẹn sọ fẹ́mi, mo ní kò possible, mo ní kò lè ṣe. Àlàyé tí ò ní nǹkan àṣírí, oògùn tó wà ní ilé ẹ̀, mi ò ní kò ló ó lájò. Oògùn yàtọ̀ sájò. Oníkálukú ló dẹ̀ mọ́ bó ṣe ń tọ́jú ara ẹ̀, tó máa bù fún wọn, bù fún wọn, bù fún wọn, tó máa lọ yálà tí ò fi gbò, tó máa wọ yàrá ẹ̀ ní àwọ̀ ẹgbẹ́ òògùn wo ló wá ní, tó máa ní ọ̀yá lọ bá mi mú kinní nínú wardrobe, tó bá máa padà ó rí kinní kan tí ń gbé. Irọ́ ni o. Tó bá jẹ́ nǹkan tí ó léwu ló ní, tí ìsìnkú fi ń tọ́jú ara, ó dẹ̀ fi ń tọ́jú àwa náà. Àlàyé kọ́lọ̀ kó fọ̀rọ̀ kẹ́. Ṣé oògùn nìyẹn? Kò dúró bì kan rí kó ní ìgbàdírè kó dẹ̀ fi nà yàn. Kò já bì kan rí lẹ́yìn kó pínwó tó bá ní. Wọn ṣe rí yẹn sọ, ó ń ṣépè ní wọ́n rí sọ. Nínú gbogbo ẹni tí wọ́n mọ̀ láyé ní industry entertainment, ta ló dáa tó Gbẹ́ngà Adébóyè, tó ṣàánú tó Gbẹ́ngà Adébóyè? Ẹ̀wá ìtọ́jú pé ní wọ́n wá sọ fún ṣẹ́. Kí lẹ ṣe fún un? Dáadáa wo lẹ ṣe fún un? Irú wọn ọ̀dẹ̀ ní sọ dáadáa, wọn á ti benefit lára Gbẹ́ngà Adébóyè. Mọ́tò mi bàjẹ́, Gbẹ́ngà Adébóyè ni ó gbé mọ́tò wá ni. Mo ní ó ní kick problem, ó jẹ́ parí program, ó fún mi 5,000 láyé ìgbà yẹn. Kí lè fẹ́ máa sọ̀rọ̀ ẹ̀ fún mi láì dá sí? Mo mọ olóyè Gbẹ́ngà Adébóyè, mi ní ó dáa tán, kò sẹ́ni tí ò ní tiẹ̀ lọ́wọ́ o. Gbogbo àwọn ọ̀gá wa yìí, gbogbo àwa yìí náà ló níbi tá a kù sí. Ṣùgbọ́n ẹgbẹ́ ìjì àmúra tí òun ṣe tèèyàn mọ́ lọ́rùn. Bọ́ bá ṣépè, sọ tó ṣe, má rojọ́ kó ṣépè fún ẹ. Kí ló ṣe? Gbẹ́ngà Adébóyè lè bínú kó ní mi fẹ́ rí ẹ mọ́, má dọ́dọ̀ mi mọ́, kò jù bẹ́ẹ̀ lọ o. Má dọ́dọ̀ ẹ̀ mọ́ ló dẹ̀ sọ yẹn, inú rẹ̀ ò dẹ̀ ń pẹ́ rọ̀. Tó bá ti rí èèyàn bí ẹni, àwọn èèyàn bí èèyàn, ẹni tó dẹ̀ wá gbé ọ̀rọ̀ ẹ̀ sọ lọ́dún yẹn náà lọ́hùn yìí tó dẹ̀ pa wọ́pọ̀, kò jọ̀rọ̀ olóyè olóògbé Barrister lọ. Ẹni ẹ wà lẹ́yìn olóògbé Barrister, ọ̀rọ̀ àlàyé àti Barrister ní issue olóògbé Barrister, ṣé irú wa ìlàwà dá sí? Ẹni ẹ wá wá gbogbo ọ̀nà, lóòótọ́ ló ṣépè fẹ́ nìyẹn pé ah, ó dùn gan o, lágbájá sọ wípé èmi fẹ́ pa gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀. Kí ni mo ojú mi ni o nínú LTV ní car park, kí wọ́n dẹ̀ ti ṣe fàájì, wọ́n mọ̀ mọ̀ ni pé kí ni mo fẹ́ gbà mẹ́, kí ni yẹn ń dùn wọn gan, kí ni mo fẹ́ gbà mẹ́? Ah, lágbájá parọ́ mọ́ mi, tí wọ́n bá fi dìgbà báyìí yóò tẹ̀lé lẹ̀. Aláyé ò fi nǹkan sẹ́nu o, aláyé Nǹkan sẹ́nu o, torí pé bó o bá sí wọ èpè, èpè àmú ẹ. Ó dẹ̀ rí bẹ́ẹ̀. Wọ́n na aláyé ní mìíràn mìíràn kakọ̀s lọ́dọ̀ àwọn onítíátà gbà ẹ̀. I don't know much about it, mi tẹ̀lé wọn ṣóòṣù ni ọ̀dà ẹ̀bọ̀ wà wíwá. Nígbà tí yóò dẹ̀ omi ojú ẹ̀ dẹ̀ bọ̀ sílẹ̀, bóyá bóyè ni wọ́n ní wọ́n gbá létí àbí ṣóòṣù, nítorí ọ̀rọ̀ ó ṣe ọ̀rọ̀ itú bàbá àta àtọ́lì ọ̀nà. So wọ́n ní wọ́n na mi síbẹ̀, wọ́n na aláyé. Nígbà tí wọ́n na aláyé, aláyé ní omi ojú òun bọ́lẹ̀ bí ohun rere kan ò ní ti bí ìjáde mọ́. Lẹ́yìn ìgbà yẹn, kò sí nǹkan kan mọ́ láti mìíràn. Ṣé àwọn nǹkan tẹ́lẹ̀ tẹ́ sọ pé ṣépè ní ń bá rántí lúkúlúkú ní ló hì tí wọ́n ń gbà yẹn lórí wípé wọ́n ní landlord àtọ́lì ó fi fọ́ọ̀mù ìtú bàbá àta, wọ́n á ní landlord ọ̀rọ̀. Ṣé oore tí aláyé ti ṣe fún àtọ́lì, ṣé wọ́n mọ̀ ni? Igwe Ọláìyá tó wà lábẹ́òkúta kò sí lẹ́yìn aláyé, wọ́n jọ form gbogbo ọ̀rọ̀ ìtú bàbá ìta yìí ni lórí ọ̀rọ̀ àtọ́lì, wọ́n jọ form ẹ̀ ni. Mo mọ̀ pé Igwe Ọláìyá mọ̀ ń pa ọ̀rọ̀ yẹn. Ṣé èpè nìyẹn? Èpè kọ́, ẹ jẹ́ ní kí nǹkan ṣàdédé máa sọ pé lágbájá báyìí máa rí fẹ́, kí ló ṣe fún mi? Ìjọba ló máa ń ṣépè ọ̀sẹ̀ náà, kí lẹ ṣe fún tèmi nìyẹn o. Bọ̀ tó lóògùn kò lóògùn, ìwọ yìí ṣé ò lóògùn tẹ́ ò rojọ́ pé aláyé lóògùn? Ìrìn tó rìn aláyé ò rìn. Aláyé máa ń fi gbogbo nǹkan búra ni wípé tí òun bá ṣe nǹkan míì lẹ́yìn Ọlọ́run, kò sọ pé ájò pé tóun bá ṣe ẹgbẹ́ awo kankan, kórí báyìí, kórí báyìí, kórí báyìí fún òótọ́ dẹ̀ ní kò sí. Ẹ̀rí sáàkì lọ́wọ́ ẹ̀rí ni abẹ́rí ń pàdé ẹgbẹ́ awo ẹ̀, kí làwọn bà á jẹ́ fún? 100 ọdún lónìí, òkú Olúwayé Gbẹ́ngà Adébóyè ó máa máa rè ju àyè àwọn tó ń sọ̀rọ̀ lọ ni. So kí làwọn sọ? Èmi àwa bá ẹni tó níràwọ̀ gidi àtìgbọ̀ wà láyé àtìgbọ̀ òkú tán, èmi àwa máa bàjẹ́, màá máa parọ́ mọ́kù ẹ̀. Ṣé mi náà fẹ́ ṣe rere? No, ibi tó lọ gbogbo wa la máa lọ, kò jù bẹ́ẹ̀ lọ. Ìjà wà, ìjà ò sí láàrin Kọ́lá Ọláwuyì àti olóògbé Gbẹ́ngà Adébóyè. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé Kọ́lá Ọláwuyì, olóògbé Kọ́lá Ọláwuyì, wọ́n jẹ́ èèyàn kan tí kò bá Gbẹ́ngà Adébóyè ṣe nígbà tí ẹgbẹ́ FIBAN ṣẹlẹ̀ tá a dá sílẹ̀, wọ́n láwọn kì í ṣẹgbẹ́. Ẹni tó bá dẹ̀ mọ̀ ń gbà yẹn, àwọn àti wife wọn ni wọ́n jọ handle production cobin. Ó ṣe é ṣe kọjá àjọmọ̀ àwọn àtìyàwó wọn. Then church church things tí Bọ̀dá Kọ́lá ń ṣe kò jẹ́ kí àárín wọn àti ó mọ̀ pé aláwàdà ni àlàyé nature wọn ò jọ dọ́gba, làwọn èèyàn fi rò wípé wọ́n ń jà, torí àjọṣepọ̀ ò sí rẹpẹtẹ. Wọ́n ń kíra, wọ́n ń sọ̀rọ̀, wọ́n ń pera. Ṣóyè yín? Tá a bá wá ní ìjà wa wà, ó jẹ́ lórí ọ̀rọ̀ ayé Yínká Ayéfẹ́lẹ́. Ọ̀gá mi ló fi kèrègbè rán mi lómi. Àwọn èèyàn believe wípé gbogbo nǹkan yẹn tí àgbẹ̀ olóyè Gbẹ́ngà Adébóyè olóògbé, wọn á máa ń kọ script orin bíi pé àwọn kan nígbà púpọ̀ ní ọkọ fún Yínká Ayéfẹ́lẹ́. Àwọn èèyàn mú òun lò mú, wọ́n ń rò, wọ́n ń assume bẹ́ẹ̀ lórí bẹ́ẹ̀ kọ́. Oníkálukú fẹ́ sọ tiẹ̀ ni lórí tí a celebrate Kọ́lá Ọláwuyì. Àkíyèsí ni èmi náà ti sọ láàrin wa rí, ṣùgbọ́n ìdáhùn bẹ̀rẹ̀ náà ni olóògbé Kọ́lá Ọláwuyì ò sún mọ́ àwọn sọ̀rọ̀sọ̀rọ̀, wọn sì ní kákọ́ọ̀sì wọn. Ẹni tó bá súnmọ́ wọn, irú èmi ń sìn, bọ́yá ẹ̀mẹ́ta la sọ̀rọ̀ rí. Nígbà tí wọ́n ra Previa, èmi náà ra Previa. Mo ṣe fíìmù kan gbà yẹn, mo wá jí wá sí program bàbá Mọtúrọ́sìn Radio Lagos, mo wá park sẹ́gbẹ̀ẹ́ wọn, mo wá rí wọn nínú mọ́tò. Meanwhile, wọ́n máa ń turn seat mọ́tò yẹn báyìí bíi pé ó wà sitting room. Wọ́n wá ṣe tiwọn bẹ́ẹ̀. Wọ́n ń bọ̀ láti OGBC, wọ́n ń ṣe program lálẹ́ Friday, wọ́n tún fẹ́ ṣe Èkó FM láàárọ̀ ọjọ́ yẹn, mí dẹ̀ fẹ́ ṣe Radio Lagos. Wọ́n á kọ́lọ̀ kan náà kankan. Mọ́ wá ní ẹnìkan wá ní Kọ́lá Ọláwuyì, mo fi lọ kí wọn. Mo dẹ̀ dá kọ́ wọn ní ok, àwọn máa ń gbọ́ mi. Bóyá ẹlẹ́ẹ̀kejì Mo rí wọn ní show kan ní GRA. Bẹ́ẹ̀ bá kí wọn, nature wọn ni, mi ò bá wọn wí, wọ́n á kí ẹ. Tí wọ́n bá dẹ̀ ti kí ẹ, wọn lọ, wọn ò sọ̀rọ̀ púpọ̀. Lórí program wọn gan, ìhàlẹ̀ ló pọ̀, kì í sọ̀rọ̀. Tí wọ́n bá halẹ̀ mọ́ sómàjẹ́ mẹ́rin oníṣẹ́ ibi time yẹn ni o, wọ́n á dẹ̀ rọra halẹ̀ yẹn náà ni. Nature wọn ò ṣe gbùdùgbùdùgbùdù. Lórí ti celebration tó ṣẹlẹ̀ nìyẹn o. Kò sí nǹkan míì ju pé a mọ̀ wọ́n, a mọ̀ wọ́n bí ọ̀gá, ṣùgbọ́n àwọn èèyàn tó fẹ́ ṣe bí Gbẹ́ngà Adébóyè ló pọ̀. Àwọn tí Gbẹ́ngà Adébóyè kó mọ́ra ló pọ̀. Dọ́là tẹ́lómi bá rántí Gbẹ́ngà Adébóyè yọmọ sọ̀kan toró ti nípa nínú ayé ọ̀pọ̀lọpọ̀. Tí wọ́n bá rántí bọ̀dá Kọ́lá Ọláwuyì, wọ́n á rántí ìrírí ayé, wọ́n á ní kò sẹ́ni tó lè ṣe bí Kọ́lá Ọláwuyì. Òótọ́ dẹ̀ ni, ṣùgbọ́n àjọṣepọ̀ wo ló wà láàrin àwọn àti àwọn colleagues? Is either junior or senior colleagues? Number one, ẹ pàdé mi lórí channel mi lórí YouTube, Jugba Master Channel lórí YouTube, Jugba Master Channel. Ẹ máa rí àwọn ètò tá à ń ṣe lọ́lọ́kan òjọ̀kan bẹ̀. Mo wà lórí Lagos Traffic Radio 96.1 FM ní gbogbo alẹ́ Saturday, 10 to 12 lálẹ́, à ń pè ní Balẹ̀ Láyọ̀. Mo wà lórí Fàájì FM ní gbogbo alẹ́ Monday, 9 to 10 p.m., a pè ní Ofakiki Extra. Mo wà ní Melody ní gbogbo ọjọ́ Tuesday, ìgbádùn Melody látago 12:30 dago 2. Mo wà ní Miliki, Miliki FM ní gbogbo ọjọ́ Thursday, Flenjor, ní aago 12 kọjá ìṣẹ́jú 15 títí di aago 2. Lórí Miliki yẹn náà, mo ń ṣe àkàgbádùn àwọn ìwé ìtàn la máa ń kà ń bẹ̀ fún 15 minutes ní Monday, Wednesday, Friday ní 2:15 títí di 2:30 p.m. lọ́sàn-án. LTV 8 lórí abẹ́rẹ́ orin, ètò yẹn ti pẹ́ gan. So ní àárọ̀ Saturday ní aago 11 kọjá ìṣẹ́jú 15 ní ẹ máa ń ṣe àfihàn ní Lagos Television. Nọ́mbà mi ní 09041106476. Gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ pátá, àmọ̀ràn tèmi fún wa náà ni pé ẹ jẹ́ á lonú kan. Kò sẹ́ni tó wà láyé tí kì í ní gbólóhùn asọ̀. Tí wọ́n bá dẹ̀ ti bá wa yanjú ẹ̀, ẹ jẹ́ kó parí. Ìyẹn ò wá sọ pé ká má sọ ohun tó wà nínú wa síta o, because tí a bá ń gbé ọ̀rọ̀ sínú, ọ̀rọ̀ gbénú ọmọ ojú rà bí ìtì ọ̀gẹ̀dẹ̀ ni o, ó lè di wàhálà sí ni lára. Ṣùgbọ́n sọ kó tán, tí wọ́n bá dẹ̀ ló tán, jẹ́ kó tán síbẹ̀ ni o. Ìyẹn ò sọ wípé kó mọ́ débi tó ń lọ o. Ọlọ́run ọba nìkan lọ́ba tó ní sábàbí àti déédéé lọ́wọ́. Á débi tá a fẹ́ dé o. Inú kan ṣe pàtàkì fún ẹ̀dá láyé. Mọ́ tó o bá lè gbà, mọ́ ṣe fọmọlàkejì o, torí tó o bá ṣe fọmọlàkejì, wàá bẹ̀rù anybody.